Page at Dr. Zabby's Talk Show.
A kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi pé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Àyè ọpẹ́ yọ ṣíyọ lọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Àyè ọpẹ́ a máa yọ fún wa ní wọ́n la mú wá fún wa ní ọjọ́ títí òní wípé kí a ṣe àgbéyẹ̀wò ẹ̀ gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ mí, gbogbo ẹ̀yin tí a ti jọ ń bá bọ̀ ní àti ọjọ́ tó ti pẹ́, wípé Yorùbá ni mí, Yorùbá ní ìran mi. Mo dúpẹ́ wípé Ọlọ́run ṣe mí ní ìkan ní ara ọmọ Yorùbá, ọmọ Odùduwà, ọmọ káàárọ̀ oòjíire, ọmọ Yorùbá tàtà. Tó bá tẹ̀ jẹ́ pé Yorùbá mi number one ni, but ẹ bá mi máa manage ẹ̀ bẹ́ẹ̀, á ṣe é ṣe fún wa ní agbára ní ọwọ́ Ọlọ́run. Bó bá ṣe ń ṣẹlẹ̀, bó bá ṣe ń lọ sí òun la ní ká jọ máa ṣe àgbéyẹ̀wò ẹ̀. Èyí tá fẹ́ mú wá lọ́jọ́ títí òní, gẹ́gẹ́ bá a ṣe sọ wípé ikú wa ti di àjọkú, àwẹ̀ wa ti di àjọgbà. Yorùbá ni mí, Yorùbá ni ìran mi. À ń sọ wípé ikú èmi àti Fúlàní, Fúlàní ènìyàn ni, Haúsá ènìyàn ni. Àìmọye Fúlàní tó dáa nínú ìgbàgbọ́, nínú ọkàn ju àwa gan lọ. Àìmọye Haúsá náà, àìmọye ọmọ Ìgbò bọ̀. Ó máa wọ́n ní èèyàn máa ń roko sọ́dọ̀ ara tiẹ̀ níṣẹ́, understand ẹ̀. Kí ni mo fẹ́ fàyọ ńbẹ̀ ni pé tí mo ní ikú wa ti dàjọkú, àwẹ̀ wa ti di àjọgbà. Nǹkan tó bá ṣe kinní kan, òun náà ló yẹ kó ṣe. Mo fẹ́ pa òwe ńlá kan bẹ́ẹ̀ bọ̀, ẹ má jẹ́ ń gbé wa, ẹ má fi mí rẹ́rìn. Ṣé ti bẹ̀rẹ̀ sí ní máa ṣe? Mo máa bẹ̀ yín, mo bẹ̀ yín, mo tún bẹ̀ yín lẹ́ẹ̀kan sí. Mo máa fẹ́ kẹ́ torí tọlọ́run, mo fẹ́ jẹ́ ká jẹ́ kí fídíò yìí kó rìn, kó lè dé ibi tó yẹ kó dé. Ó máa dá lórí Àgbàlá Gabriel. Mo dẹ̀ ṣe wàhálà díẹ̀ lórí ọ̀rọ̀ yìí o. Ẹ máa rí wàhálà tí mo ṣe o. Mi ò wá mọ̀ wípé nǹkan yìí ó máa jáde báyìí. Mi ò mọ̀ pé ọ̀nà bá ọ̀nà tó máa gbà jáde lélẹ̀. Mo ti wá ṣiṣẹ́ yẹn sílẹ̀ bọ̀, mo tiẹ̀ ti wá ṣe, mo ti gbàgbé ẹ̀, mo ti fi sẹ́gbẹ̀ẹ́ kan. Ìgbà tọ́rọ̀, mo fọlọ́run búra, ìgbà tí mo lọ fún summer holiday ni, that was bóyá bíi, I think it's July, yeah, ni mo ṣalábàápàdé nǹkan. Mo ti wá ṣiṣẹ́ yẹn sílẹ̀, mo kàn wá gbé sílẹ̀ ni. Mo wá ní okay, jẹ́ kí n move on. Mo gbàgbé, ká má parọ́, mo gbàgbé. Àti wípé irú nǹkan yẹn kò ń ṣe nǹkan tó jẹ́ wípé mo máa ń sábà dá sí ní gbogbo ìgbà. Ṣe mọ̀ wípé ẹ mọ priority tèmi, ẹ mọ ibi tí mo fi sí. Yorùbá ni mí, Yorùbá nìran mi, Yorùbá ló jẹ mí lógún yẹn gangan. Ó gba àkókò mi, ó gba time, ó gba 99.9. Àwọn nǹkan kékeré tó bá wá kù yẹn, a lè wá jọ máa dùn mọ́ra wa lọ́wọ́ tí n bá rí i pé mo ní interest nínú ẹ̀, nínú tó ṣáà ti jẹ́ ọ̀rọ̀. Ṣé mo ara Nàìjíríà ni wá, táwa àwa kan ọmọ Nàìjíríà, àwa ará Nàìjíríà bọ́. Kọ́lọ́run kò ṣe dáadáa fún wa, àti Nàìjíríà, àti ọmọ Yorùbá, àti ọmọ Haúsá, àtọmọ Ìgbò. Òun la pè nínú ọ̀rọ̀ yìí, torí wípé kí ni ọ̀rọ̀ humanity, ọ̀rọ̀ báwo ni ìjọ́mọ ènìyàn, òun ló kọ́kọ́ ṣe kókó nínú ìgbésí ayé. Tí mo ní Yorùbá ní, Yorùbá ní ìran mi, Yorùbá ní Àgbàlá Gabriel. Ẹni tó sọ nǹkan yìí náà, Yorùbá ni wọ́n. Èmi náà tí mo ní mo ṣiṣẹ́ lórí nǹkan yìí náà, Yorùbá ni mí. Ṣé mo pé ó kàn mí tí mo ti ní kó wá ti dàjọ́ kó àríwá ti di àjọgbà. Tí Yorùbá tá bá pàdéra wa nílùú òyìnbó, kódà gan ní Nàìjíríà gan, ó máa pàdé lòmíì, ó lè jẹ́ pé bóyá ó lọ sí salon, ó lọ ṣerun, ó lọ ṣe nǹkan kan ṣá. Ẹ máa ti kọ́kọ́ rapport, ẹ máa kọ́kọ́ máa bára yín ní bẹ́ẹ̀, máa bára yín máa sọ̀rọ̀, ẹ máa bẹ́ẹ̀ máa pọ́nra yín lé. Ó depend lórí bẹ́ẹ̀ bá yín jọ pàdé, bẹ́ẹ̀ bá something like that ṣá. Torí ẹ̀, ibì kan náà la jọ ń pa kinní sí. Ọmọ ọmọ fẹ́ ò dáyé, òun jọ ní gbogbo wa. Oníkálukú kan gbọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ lọ ní, ọmọ ìyá àti bàbá ni wa. Kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Now, ọ̀rọ̀ tí a fẹ́ gbéyẹ̀wò, tí a fẹ́ dá sí, mo kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí wípé àkóbójú ọjọ́ ṣe rí, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n àti àbúrò. Máa play fídíò náà bọ̀. Kí n tó play fídíò náà, ẹ̀ bóyá ká tiẹ̀ kọ́kọ́ play fídíò yẹn náà, ká wá máa wá play iṣẹ́ tèmi ni mo ṣe lé lórí, tí mo dìídì ṣiṣẹ́ lé lórí nígbà tí mo travel lọ sí, tí mo lọ fún holiday. Màá wá gbé wá.
Àwọn nǹkan tó wà fà á wá gbére. Màá fẹ́ jẹ́ kẹ́ ẹ máa bá wa fi comment tiyín sílẹ̀, because tí n bá kọ́kọ́ sọ àwọn nǹkan tó fà á, tí mi ò sọ bí ọ̀rọ̀ ṣe jẹ́, ó lè máa yé wa bọ̀. Kó tó di wípé a máa sọ nǹkan tó fà á, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sí kí ló gbé ọ̀rọ̀ jáde, báwo ni ọ̀rọ̀ àgbéyẹ̀wò ti ọjọ́ títí òní, báwo ló ṣe jẹ́ now. Ẹ jẹ́ ká lọ.
Èyí tó bá ń jó òtítọ́ ọ̀rọ̀ fúnra wa. Mi share video, ẹ bá mi invite Àgbàlá Gabriel. Invite that pastor, the Àgbàlá Gabriel pastor, please. Ẹ bá mi invite wọn. Ṣe rí ọ̀rọ̀ kí n tóbi títí ká fọ̀bẹ bù, ká má lè sọ òtítọ́, èyí tó bá ń jó òtítọ́ ọ̀rọ̀ fúnra wa. Ṣe rí máa Àgbàlá Gabriel tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí yẹn. Mo máa ń wò wọ́n nígbà tí mo kọ́kọ́ máa ń wò wọ́n, yes. Mo really máa ń wò pé, ah, man, this man is doing well o, I understand. Ṣùgbọ́n lákọ̀ọ́kọ́, ẹ máa rí i pé target máa yìí, àwọn tó bá ti popular ní máa yìí máa ń look for. His target is for popular people. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní kankan, tẹ́ ẹ̀ bá popular, if you go to him, he will hardly do anything about your situation. Aside from that.
Now, ẹ jẹ́ kí n sáré kọ́ mi ń bẹ̀ yẹn. Ẹ má jẹ́ ká fi etí ìbínú gbọ́ gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ. Ẹ nǹkan míì máa wà, o lè má like ẹni tó ń sọ̀rọ̀, but ó lè rí, ó lè sọ nǹkan tó make sense. Ẹ understand sìn? O lè má like me as a person, but bóyá nǹkan tí mo wọ̀, bóyá o máa like ẹ wípé, ah, wow, ẹni yìí. Ó dàbí ọjọ́ tí mo pàdé Sister Yinka TNT ni. Mo pàdé wọn ní party ìsínà ìgbà tí Yorùbá, Think Yorùbá First tó ń ṣe ní 1st of September, September 1st, tí mi ò bá ṣe mistake, wípé ẹni tajọ́ ń ríra wa lórí wípé ayélujára, but ẹ wá pàdé in person yẹn, understand sí wípé, wow, ah, this is iwájú mi gan lọ́jọ́ kò ṣe bí mo sọ pé, ah, TNT, àwọn ni, ok, ẹ̀yin ni, ok, adẹ̀kíra orí tébù kan náà lájọ wà. Kí ni mo fẹ́ lò ń bẹ̀ ni wípé ẹ má wo èèyàn, but nǹkan tó ń jáde lára èèyàn òun ni kẹ́ ẹ wò. Torí ọ̀rọ̀ Sister Yinka TNT náà, ọ̀rọ̀ wọn náà máa jáde nínú bíbà, torí wípé ó ní nǹkan tí àwọn sọ nípa ọ̀rọ̀ Àgbàlá Gabriel kó tó di wípé ìgbà tèmi náà travel, tí mo lọ sí ìrìn àjò yẹn, tí mo wá fi ṣe iṣẹ́ yẹn. Ṣó ti yé yín? Yínníyínní kéèyàn lè ṣe mí sí. Kudos to Sister Yinka TNT, because kéèyàn má boná Ọlọ́run mọ́ra. Àwọn lọ́sọ̀rọ̀ náà ń gbà náà kémi tó ronú sí tí mo rírù nǹkan yẹn nígbà tí mo lọ fún holiday. Ṣó ti yé yín sìn? Kí má sọ wípé èmi ni mo smart, èmi ni mo kàn rí wípé mo rélé yìí, mo wá run mọ́ purọ́ níyì ẹ̀tẹ̀ ló mọ tàbí kéèyàn sọ nǹkan tó jẹ́ òtítọ́, something like that. Ẹ jẹ́ ká fi etí èyí tó bá ṣí sílẹ̀, open one, ní ká fi gbọ́. Tá a bá gbọ́ tán, àní mẹjọ tá a máa dá, àní mo bá máa kọ́ mi sí. Nǹkan yìí dẹ̀ rèé láti kọ́ wa ní ẹ̀kọ́ ni, láti tún ti wá pera wa sí àkíyèsí ni. Ẹ understand sí? Opinion tí yín ó matter, ó matter gan lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, because Àgbàlá Gabriel nílé ni, ó lè di lọ́la kó jẹ́ lómi. Ẹ understand? Lórí ọ̀rọ̀ ayélujára yìí dẹ̀ rèé, ó ń tún nǹkan ṣe, ó dẹ̀ tún ba nǹkan jẹ́. Mo dẹ̀ mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, ó máa tún tiwa ṣe ni. Ẹ bá mi ṣàmì, ẹ tàgbẹ̀ síbẹ̀ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ilé wa ò ní bàjẹ́, ọ̀nà wa ò ní dàrú. God bless you now.
Ok, mo wo ti eléyìí tí wọ́n ṣe fún Muyideen yẹn. Ẹ jọ yín tẹ́ wá ń bíbá ẹ jẹ́ ká sọ̀rọ̀ lóòótọ́ lóòótọ́, ẹ jẹ́ ká sọ̀rọ̀ ètò ń jó òtítọ́ fúnra wa lóòótọ́, for real. Ṣé nǹkan. Mi share video, ẹ bá mi invite Àgbàlá Gabriel, invite that pastor, the Àgbàlá Gabriel pastor, please. Ẹ bá mi invite wọn. Ṣe rí ọ̀rọ̀ kí n tóbi títí ká fọ̀bẹ bù.
Ká má lè sọ òtítọ́ èyí tó bá ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀ fúnra wa. Ṣé rí máa Àgbàlá Gabriel tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí yẹn, mo máa ń wò wọ́n nígbà tí mo kọ́kọ́ máa ń wò wọ́n. Yes, mo really máa ń wò pé, ah man, this man is doing well o, I understand. Ṣùgbọ́n lákọ̀ọ́kọ́, ẹ máa rí i pé target máa yìí, àwọn tó bá ti popular ni máa yìí máa ń look for. His target is for popular people. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní kankan, tẹ́ ẹ̀ bá popular, if you go to him, he will hardly do anything about your situation. Aside from that, okay, mo wo ti eléyìí tí wọ́n ṣe fún Muyideen yẹn. Ẹ jọ yín tẹ́ wá ń bíbá ẹ jẹ́ ká sọ̀rọ̀ lóòótọ́ lóòótọ́, ẹ jẹ́ ká sọ̀rọ̀ tó ń jó òtítọ́ fúnra wa lóòótọ́, for real. Ṣé nǹkan tí Àgbàlá Gabriel ń ṣe yẹn, ṣó make sense yín? Let us be real o.
Ṣe gbọ́? Ṣe rí pèmí náà ti sọ question ló béèrè, kẹ̀dẹ̀ wá máa ká lọ, ẹ máa bá ká lọ pẹ̀lú nǹkan tó bá wa sọ. Ẹ má bínú, máa kọ́ mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan bó ó béèrè question ni, ṣó make sense? Ṣó make sense? Ẹ máa bá wa ká lọ. Ẹ ṣe cup of tea yín síwájú now.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Let us be real here. Nǹkan tí Àgbàlá Gabriel ń ṣe, ẹ jọ, ṣó make sense sí yín? Ṣé ó make sense sí yín? We are living in a society tó jẹ́ pé àwọn èèyàn ò like òótọ́ ọ̀rọ̀. Àwọn míì, wọ́n máa rí i pé kíní yóò dáa, they will not talk about it because they don't want to talk about it. And I have come to realize pé àwọn èèyàn tí wọ́n bá ń ṣòtítọ́ yẹn, most of them don't talk at all. Ṣé láwọn tí wọ́n máa ń sọ, tó máa ń sọ̀rọ̀, tó máa ń comment yẹn, àwọn tí wọ́n ń ṣòótọ́ ló máa ń comment. Ṣe ti understand? Most of them tó máa ń rí òótọ́. Bẹ́ẹ̀ mi náà ṣe wà yìí, hardly lẹ máa fi rí comment mi lórí page èèyàn. Hardly lẹ máa fi rí pé mo comment síbì kan láti ìgbà tí Facebook ti wà. Hardly lẹ máa fi rí yàn kan pé ó ń ṣe chat, mo comment síbẹ̀. Mi ìrò bẹ́ẹ̀ máa rí Tọ́lá ní ọ̀rẹ́ níyì tí mo comment síbì kan. Tí mo bá sọ pé ẹni tí mo comment sórí page ẹ̀ lórí social media, bóyá lójú èèyàn kan lọ tí mo mọ̀, èmi gan mọ̀ bẹ́ẹ̀. Tó bá gbé comment mi síta, màá mọ̀ pé yes, lóòótọ́ ni mo ṣe. I don't do it. Tí mo bá rí èèyàn pé èèyàn ń ṣe nǹkan tí ò dáa, I will not even comment to say what you're doing is wrong. I study people a lot and I see pé àwọn èèyàn wọ́n wá jẹ́ pé lórí social media yẹn, people support ìwà ìbàjẹ́ ju ìwà tó dá lọ. Àwọn èèyàn máa ń support ìwà ìbàjẹ́ gan. Ṣe understand? Nǹkan tó máa wá mú many people tó jẹ́ pé wọ́n ń rí òtítọ́ nìyẹn tí wọ́n kì í lè sọ̀rọ̀, because tẹ bá rí ibi tí wọ́n ti ń ṣòótọ́, ẹ rí i pé few people ló àwọn èèyàn máa wò báyìí, they won't talk. But tẹ bá rí ibi tí wọ́n ti ń ṣe nǹkan, tẹ bá rí ibi tí wọ́n ti ń ṣe òótọ́, ẹ ní rí àwọn èèyàn kí wọ́n support ẹ̀. But ibi tẹ bá ti rí àìda, ẹ kàn máa rí pé àwọn èèyàn máa comment, wọ́n máa ẹ máa ti tẹ bá ti ń rí comment, ẹ kàn máa kọ àìda ló ń ṣe ń bì. Ṣé rí Àgbàlá Gabriel yẹn, wọ́n ò ṣe nǹkan kan, wọ́n ò ṣe mí o. Ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa. Àwa yìí ń sìn àti wà nílùú òyìnbó, ó ti pẹ́, àti rí iwájú, àti rẹ́, kò síbi tá àti rí, kò sí nǹkan tá a rí mọ́, kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ nílé ayé ìsìn tá a máa láàmú àmọ́ sí. Ṣe ti understand? Ṣe rí man Àgbàlá Gabriel yẹn, this pastor gbé ìyá àbèjì ọmọ aráyé lè wá, ẹ wá ní ẹ fẹ́ kọ́lé fún ìyá yẹn. Woman yẹn wá, ó ní pé mo máa sọ̀rọ̀ ni, I'm not going to pass insult to him o. Wọ́n gbé máa yẹn wá, ẹ woman yẹn wá, àwọn Folúkẹ́ Dáramọ́lá, àwọn gbogbo àwọn yẹn ṣàsọ̀rọ̀, ìyá yẹn sọ̀rọ̀. Ok, ó hijack woman yẹn lọ́wọ́ àwọn Folúkẹ́ Dáramọ́lá, ó wá ló fẹ́ kọ́lé fún ìyá yẹn. She came to solicit for owó fún medication, báwọn ò rí, wọn ò rí, àwọn ò rówó rògùn dẹ̀ nílé táwọn ń gbé, landlord ń fáwọn ní wàhálà, àwọn fẹ́ rent ilé, àwọn wá ibi táwọn máa gbé. Then Agbala Gabriel came in, òun wọn fà ó fẹ́ kọ́lé fún ìyá wa. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní dáwó, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní dáwó nìyẹn. They were contributing money, contributing money. Àwọn wo bó ṣe ń lọ, àwọn wo bó ṣe ń lọ. Ó kọ́ odidi ilé fún ìyá. Mo wò ó pé, ah, ok, jẹ́ ká wò ó pé bóyá luck ìyá yẹn ni.
O tún wá lọ gbéyàn kan wá again, o tún ní o fẹ́ kọ́lé, o gbẹ́ni kẹta wá, o gbẹ́ni kẹrin wá. Ẹ jọ, irú society wo? Ẹ jẹ́ kẹ́ ẹ sòótọ́ fúnra yín o, gbogbo ẹ̀yin tẹ́ wà tẹ́ ń wò mí. Irú society wo? Even being you living in America, living in Canada, living in Germany, living in anywhere, living in Nigeria, in all over the world, irú ibo ni wọ́n ti ń ṣe irú nǹkan tó ń ṣe yẹn? Nǹkan tí Àgbàlá Gabriel ń ṣe, to me, kò make sense. Everybody kàn ń wá láti cash out ní. To me, kò yẹ yín, ó ń cash out ní. Ṣe mọ̀ pé Nigeria of today, tẹ bá jí 2 million, tẹ bá ná 200,000 fún àwọn èèyàn, àwọn máa sọ pé ó ṣàti ẹ̀ ti ná 200,000, bó tiẹ̀ dẹ̀ jí 1.8 yẹn náà wà òkè. Ẹ mọ̀ pé àwọn èèyàn, wọ́n máa ń support olè ni. Àwọn èèyàn kì í rí olè. Ṣé kò yẹ yín? Ẹ máa gbọ́, ẹ ẹni tó bá tẹ̀ jí 2 million, ibi tó tí wọ́n ti ń ṣe nìyẹn ti ń jẹ. Nílùú òyìnbó táwa ń gbé, ó ò lè gbowó charity kó o nánú ẹ̀ náà. Nílùú òyìnbó táwa ń gbé yìí, ó máa account fún gbogbo nǹkan. Tó bá jí ₦1 nínú owó charity, you will be jailed. Nílùú òyìnbó táwa ń gbé yìí, nílùú òyìnbó táwa ń gbé, tá a bá ṣiṣẹ́, tí client bá sọ pé, "Ah, mo dẹ̀ like iṣẹ́ tó ṣe yìí, mo fún ẹ lówó yìí," tó bá gbà lọ́wọ́ ẹ̀, you have to go and report that money. Tó bá ti ju owó kékeré pé ó fún ẹ ní chocolate, box of chocolate lọ, tó bá lọ gbowó lọ́wọ́ client, you will be prosecuted. Nílùú táwa ń gbé yìí, ní Nàìjíríà, lè máa sọ pé ibi tí èèyàn ti ń ṣe ló ti ń jẹ, kò sí pé òun tọ́jú èèyàn, òun
Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ wá ní, ẹ jẹ́ ká máa rí comment, torí mi ò ní jẹ́ kó gùn so that àwọn tó wà ní Nàìjíríà náà wọ́n máa lè rí i. Ṣó ti yé yín sìn? Ẹ máa, ẹ̀yin tẹ́ bá wà nílùú òyìnbó, ẹ bá wa fi comment sílẹ̀, kò ná yín ní nǹkan kan. Please and please, ẹ bá wa fi comment sílẹ̀, ẹ wá pè mí ní like, ẹ bá wa tẹ like kó tó di wípé ẹ máa kúrò lórí ẹ. Mo dẹ̀ sọ wípé ẹ jẹ́ ká fi etí ìfẹ́ gbọ́. Tá bá wá fẹ́ fi èsì, a wá lè fi bó bá ṣe rí nínú wa, a wá lè fi type síbẹ̀. But tá a bá fi etí ìfẹ́ kọ́kọ́, because tí nǹkan bá ń lọ, tó bá ti kọ́kọ́ ń bínú tàbí pé kí leléyìí sọ, ó ní mọ ibi tó fẹ́ lọ, ó dẹ̀ lè kó ṣe gbogbo nǹkan la lè a lè má la nínú re ni bí wà, nínú ibi náà ní re wà. Now, ẹ jẹ́ ká continue.
Tọ́jú client, ó wá tọ́jú ẹ̀ látọ́jú pa, ó wá show love sí débi pé ó wá ń wì lógún fún ẹ, ó wá ń fún ẹ ní nǹkan, ó wá ń ra mọ́tò fún ẹ. Kò sí nǹkan tó ń jọ bẹ́ẹ̀. Ṣé kò yé yín? Charity is for charity. When everything that belongs to charity is charity. We have to educate ourselves. Ṣé rí o mú owó, tó bá mú owó charity, tó bá ná ₦1 ń bẹ̀, you are going to be sentenced, you are going to be jailed for ₦1 tó mú yẹn. But ní Nàìjíríà, lẹ ti rí pé ìwà ìbàjẹ́ ó ti pọ̀ jù ní society. Ìwà ìbàjẹ́, ẹ gbọ́, ibi tó ti ń ṣe ló ti ń jẹ, ó lè máa jẹ́ ibi tó ti ń ṣe. If you want to do something, do it right. You have to account for everything. Wọ́n ní ṣàn láàrin ajé ló mú ní pẹ̀kọ̀rọ̀. But just because what this man is gonna hit from the money táwọn èèyàn contribute, if you tẹ bá check background man yẹn, tí ẹ bá máa investigate man yẹn, bó ṣe wà yá, á ti ní ilẹ̀ tó máa ti rà pamọ́, acres of land tó máa rà pamọ́, á ti ní ilé oríṣiríṣi tó máa kọ́ pamọ́. Because let me tell you, I don't have anything against him, but ẹni tó bá ti ń sòótọ́, ọ̀tá ìlú ni. Yeah, bó ṣe wà yẹn, he's taking advantage of people in diaspora, taking advantage of diaspora, because you can't just wake up and say you want to build a house for individual. It doesn't make sense to me. Bí mo ṣe wà, mí ilé kọ́lé kí n tọ́pẹ́ àbúrò mi ẹyọ kan, single girl, àbúrò mi tí ò ní ọkọ, tí ò níyàwó, mo kàn fẹ́ kọ́ díndín lé fún ẹ. It doesn't make sense to me. I won't do that. Ọmọ ẹ ti get nǹkan tí mo sọ. Àwọn tá à ń gbé lóyìnbó yìí, tó bá ní three bedroom, tó bá gbé four bedroom, tọmọ yẹn bá ti ń ṣiṣẹ́, tó ti ń gba salary, tó bá ń gbé yàrá kan, wàá máa gba owó ilé lọ́wọ́ ẹ̀ ni. We don't spend money like that. Tí ọmọ yẹn bá ti ń ṣiṣẹ́, èyí tẹ bá wà níbi ẹ tó bá jẹ́ pé kò rí bẹ́ẹ̀, ẹ já mi. Tí ọmọ ẹ tó bá ń gbé three bedroom, four bedroom, tọmọ yẹn bá ti da lára ẹ, tó bá ń ṣiṣẹ́, tó bá sì ń gbénu ilé ẹ, wàá máa gbowó yàrá kan yẹn lọ́wọ́ ẹ̀. O ò ní sọ pé ẹ ilé mi ni, kó máa gbé bẹ̀ lọ́fẹ̀ẹ́, kó dẹ̀ máa powó tiẹ̀, kó máa save ẹ̀. We don't do that. Ṣé you understand? Okay, ó wá lọ gbalé, ó lọ kọ́lé fún ìyá àbèjì ọmọ aráyé le. At first, mo wò pé okay, luck màmá yẹn ni, pé àbẹ́yà luck ẹ̀ being the first person. Okay, ó wá bẹ̀rẹ̀ sí ní gbé wọn wá. Ó wá gbé òtòlò wá, ó ló fẹ́ kọ́lé fótòlò. Ó gbé sú ẹ là ẹ, ó gbé sú èbèbè wá, ó ló fẹ́ kọ́lé fún sú èbèbè. But how does that make sense to you? How does that make sense to you? Ó ló fẹ́ kọ́lé fún sú èbèbè. This was the man tí ó jáde, tí ó sọ pé mi ìtọ́jú ọmọ mi, ìtọ́jú ẹbí, mo fìyà jẹ àwọn ìyàwó mi. Are you passing to you? Are you telling others pé Káwọn èèyàn má tọ́jú àwọn family wọn, pé tí wọn bá tọ́jú family náà, tó bá tọ́jú àwọn ọmọ, tó bá dọjọ́ ọ̀la yẹn ò ní kọ́ máa ra àánú gbà. Is that what you are passing to people? Because àwọn bàbá kan wà tí wọ́n ń ṣe bíi Suebebe yẹn. At the end of the day, they will reference to Suebebe pé Suebebe tí ò tọ́jú ọmọ, at the end of the day, ṣèbó ra àánú gbà. You don't do that. Ẹ to understand? Because he came out and he said it to the public pé nígbà tó òun ò tọ́jú ọmọ, òun fìyà jẹ bí òun fìyà jẹ ara. Kí ni nǹkan tí Suebebe fi deserve nǹkan tẹ́ ẹ ṣe fún? Àwọn èèyàn dá owó. Even táwọn èèyàn bá dá owó, they don't know how much they contributed. Okay, tó bá tẹ̀ jẹ́ pé ẹ̀ ń announce ẹ̀, Àgbàlá Gabriel, which I'm very sure pé gbogbo owó tó ń announce yẹn gan is not real, it's fake, because nobody is going to hold you accountable. Kò sí ṣé you see, even if you are doing charity, you have to be plain. Your statement of account, print it out, let people see it, let them know the money they are contributing. Owó tó ń ná yìí, you people don't even know what you're doing. You're just telling them àti rí 10 million àti how do we know àti rí?
You stay here?
Yes.
Okay, how much did you pay for rent over here?
3,000 naira per month.
Now, ẹ má bínú o.
Your program tí ó make sense sí mi. It doesn't make sense to me, but people don't want to talk about it because when people are talking about it, I know some people would like, ó ṣòwò ẹ lọ́nà, either owó ẹ lọ́nà àbí kò ṣòwò ẹ lọ́nà. That is not how society is going to grow. We have millions of people suffering, millions of people on the street. Okay, you brought another person. Odò tó fẹ́ kọ́lé fẹ́ nìyẹn, Àgbàlá Gabriel, ó kọ́lé fẹ́ nìyẹn. Yes, ó tún kọ́lé again fún individual. When you build a building, a three bedroom or four rooms house fún one person, what do you expect them to be doing with the other three rooms tí ó wà tó máa vacant? Ṣó make sense ṣá? You build a house fún Ìyá Ìbejì ọmọ aráyé le, you build a house for another set of people. Okay, èèyàn kan ṣo ó sunkún wá bẹ́ẹ̀ pé mi ì nílé, ó wá kọ́ ilé fún tó ní yàrá bíi mẹ́rin. Okay, tí Ìyá Ìbejì aráyé lè bá ń sùn sínú yàrá kan, gbogbo yàrá mẹ́ta tó kù yẹn, ẹjọ́ ṣó fẹ́ vacant ni? Àbí ẹ ti gbàgbé pé àwọn èèyàn wà lórí títì tí wọ́n wà ní tí wọ́n tí situation wọn tó worse ju àwọn people tẹ́ ń kọ́lé fún lọ ni? How does that make any sense to you? Báwo ló ṣe make sense sí yín? What you're doing is not biblical. What are you doing? Wàá gbéyàn wá, òun take advantage àwọn ará lómìnbó, àwọn ará Amẹ́ríkà tí wọ́n ń ṣiṣẹ́ kárakára, tí wọ́n ń dá owó, bóyá àwọn míì táwọn family wọn ti betray, tí wọ́n ò rí ibi tán fẹ́ náwó sí mọ́. Because at the time when you look at people tó ń dáwó yẹn náà sí, most of them ni wọ́n ti ṣe fún family táwọn ẹbí ti fìyà jẹ wọ́n, tó ti betray trust wọn. They now sit down. Ìmíì ti ní problem, ìmíì ti sick, ìmíì ò tiẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe mọ́. They just want to work hard and spend their money. If you go to America, you will see how hard they work. They work hard for their money. They work hard. Life gan kò sí life. So now, ìwọ wá múlẹ̀, wàá gbé ilẹ̀, wàá sọ pé ẹ èèyàn kan o, wàá wá ní òun kọ́lé, wàá wá kọ́ ilé tó ní bedroom, tó ní sitting room, tó ní yàrá bíi mẹ́rin, tó ní garden, tó ní gbogbo ẹ̀. Wàá kọ́ odindi ilé fún èèyàn kan ṣo nínú millions of people tí à ń jẹ. Wàá gbé ilé yẹn fún ẹni yẹn, gbogbo yàrá tó kù wàá vacant sínú ilé yẹn, àbí? Okay, mo fẹ́ béèrè question kan.
Mo kí wa wípé a kú bójú ọjọ́ ṣe rí, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin ẹ̀gbọ́n àti àbúrò. Ẹ jẹ́ kí n wá rí comment yín. Ṣé ẹ ń bá wa ká lọ? Ìdájí láṣẹ wa yóò bọ̀ à ní pẹ́ round up, kó má dàbí wípé oorun ń kùn wá níbi tí bá ṣe jọ ń bá lọ. Ẹ bá wa fi comment tiyín sílẹ̀. Ẹ rí pé mò ń tẹnu mọ́, a máa ń gbé gbọ́n ni, ẹ má jẹ́ ká gbé pé láti gọ̀. Kí ló opinion titi yín? Gẹ́gẹ́ bá ṣe sọ wípé àgbéyẹ̀wò là ń ṣe, ẹ bá wa fi opinion titi yín, ẹ bá wa fi sílẹ̀. Èmi náà sì ní iṣẹ́ tí mo ní mo ṣe lórí ọ̀rọ̀ yìí o, tí mo sì ń gbé bọ̀ o. Àwọn point tí arábìnrin yìí tó dẹ̀ mẹ́nu bà, mo ní àwọn nǹkan kan níbí báyìí náà tí mo sì máa gbé jáde fún wa láti fi hàn ẹ̀yin aráalé. Ẹ ṣé gan ni.
Most of you might will say, "Oh, God forbid, God forbid." Oh, Ilé tó ń kọ́ yẹn, tó kọ́ fún Ìyá Ìbejì Aráyélé, tí Ìyá Ìbejì Aráyélé bá dàgbà, ó máa pàpà kú náà ni. Gbogbo àná la máa kú. Tó bá kú, ẹjọ́, ta ló nílé o? Ta ló nílé? Ṣáwọn ọmọ ẹ̀ ni? Ok, so ẹ̀ ń kọ́ ilé fún generation to generation ẹ̀. So àwọn ọmọ Ìyá Ìbejì, ṣé wọ́n níṣẹ́? Then they came on life like à ń ṣiṣẹ́ o, àwọn òtòlò, àwọn kí náà pè, àwọn ìyá gbóǹkan, iṣẹ́ tá à ń ṣe kò sówó nídìí ẹ̀. Ẹ jọ, èèyàn mélòó ló ń ṣiṣẹ́ tó wà nídìí ẹ̀ o? Èèyàn mélòó? I am 100% sure pé tí teacher, retired teacher tó bá wá bá Àgbàlá Gabriel, kò ní listen sí, ò ní listen sí. Àwọn tó ti contribute sí society, tó ti ṣiṣẹ́, tó ti kọ́ àwọn èèyàn, tí wọ́n ti ẹ̀kan gba pension, tó wọ́n fún ní pension, tó ti bà life wọn jẹ́ níbi pé wọ́n ń ṣe teaching, wọ́n teach, ò ní listen sí o. Àwọn tó bá ti lórúkọ yẹn, you pick them and start soliciting for money because you're fighting for your own pocket. Yes, ẹ ń kọ́lé fún generation to generation. Àwọn èèyàn wá sọ pé à ẹ à ń ṣiṣẹ́, ẹ owó tá à ń ṣe, owó kékeré ló ń fún wa, tíátà tá à ń ṣe, àwọn tó ń ṣe cleaning Nàìjíríà, ẹ jọ, níbo ni pension wà fáwọn yẹn? Àbí àwọn tí wọ́n ń ṣiṣẹ́ káàkiri, tí wọ́n ń ṣe wàhálà?
Ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀ bọ̀, mi ò kàn fẹ́ fi take time wa ni mo ṣe yọ kékeré yìí wá. Kí ni opinion titi yín? Ẹ jẹ́ kí n gbé kan wọlé báyìí sìn.
Take me tour of your place. Good afternoon, ma.
Good afternoon.
Yeah, do you stay here?
Yes.
Yeah, how much did you pay for rent over here?
3,000 naira per month.
Can you take me tour of your place?
We pour sawdust here to prepare the water.
Are these your kids?
Yes.
What's your name?
Nzubechi. Chimamanda.
Oh. So this house is basically on sawdust.
Yes.
Oh wow. So how does your children cope?
She have contact codes and that's infection. Bedroom is outside.
Let's check. Let's check it out. Oh wow. So this is where you take your bath.
Yeah.
What do you do for a living?
I'm selling markets.
What kind of market?
Market. Oh my God.
Sometimes we make 5,000 naira.
Per month.
Sometimes 10,000.
This is 50,000 naira.
Oh God, God, thank you.
We are going to get a new apartment for you in a safe and sound environment.
With his wife, children.
Now, kó tó di wípé a máa continue, báwo lẹ̀yin ṣe rí sí nínú nǹkan tí arábìnrin yìí tán sọ? Kémi tó gbé iṣẹ́ tèmi ni mo ṣe kí n tó gbé wọlé. Ẹ̀yin tí ẹ bá dẹ̀ gbọ́ lórí program TNT, mo rò pé nígbà tí ọ̀rọ̀ ẹlẹ́hàá kan ṣẹlẹ̀ tó gba owó tán ló lo 419, ó lọ gbowó lọ́dọ̀ Àgbàlá Gabriel, ó tún wá sọ́dọ̀ TNT, ó lóun fẹ́ gbowó, ó ní ìmáàmù kan ló fẹ́ òun, ó ń fìyà jẹ òun àtọmọ bíi 12 years, òun náà ti mú òun lọ síbẹ̀ nìbàdàn, kíní kan kíní kan. At the end of the day, TNT wá rí wípé irọ́ ni lady yẹn ló ń pa. Òun ni TNT wá fi advice Àgbàlá Gabriel ńgbà náà. Ẹ̀yin tẹ́ bá wo program yẹn, ẹ bá mi type ẹ̀ síbẹ̀ wípé Àgbàlá Gabriel, nǹkan tí lady yìí sọ gangan, bí ó ṣe wà nílùú òyìnbó, èèyàn lè ṣe é. Kódà gan pàápàá gan, ìjọba ìlú òyìnbó máa ń ran àwọn tó bá ń ṣe charity tó bá ní proof, ṣe understand wípé okay, nǹkan tí mò ń ṣe leléyìí o fún Africa, wọ́n ń ṣe fún òyìnbó, wọ́n ń ṣe fún àwọn dúdú náà.
Aláwọn òyìnbó tó jẹ́ pé wọ́n fi ń ṣiṣẹ́ ṣe ni. Bọ̀ bó ṣe ń lọ, òyìnbó wọ́n dẹ̀ máa ń support. Ó lóye tán máa ń, ó ní grant tán máa ń fún irú àwọn tán máa ń ṣe irú nǹkan tán fi ń ṣiṣẹ́ ṣe ni o. Kò ń ṣerú àwa báyìí. Ẹ mọ̀ pé èmi náà mò ń ṣe, tí mo dẹ̀ ti ń ṣe ń sìn lórí ayélujára yìí, ó ti ń lọ bóyá bíi 7 years. Agboolé Jẹ́ ń Wí Tèmi lórí Facebook, tẹ́ bá lọ wò ó, gbogbo àwọn nǹkan tí mo ti ṣe, gbogbo àwọn ibi tá a ti lọ. Ìsìnyí ló jẹ́ wípé Yorùbá ni mí, Yorùbá nìran mi, òun ló gba so many things lọ́wọ́ mi lórí wípé báwo la ṣe lè bọ́ lóko ẹrú, ṣé bóyá wọ́n máa rí máa lọ fún wa lélẹ̀. Gẹ́gẹ́ bí ẹ̀kọ́, tó bá lọ sílùú ibì kan, bí ò ju nǹkan kékeré kan wàá kọ́ ńbẹ̀. Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tá a kọ́ nílùú òyìnbó wípé ó tiẹ̀ péjọ́ 3, ọjọ́ kan pẹ̀lú tí a ti wà nílùú òyìnbó yìí. Òyìnbó ń ṣe nǹkan kan, gẹ́gẹ́ bí mo máa ń sọ, òyìnbó máa ṣiṣẹ́ 50 years time, 100 years time sílẹ̀ fún àwọn ìran tó ń bọ̀, táwọn gan ò mọ̀gbà táwọn gan fẹ́ jáde láyé. Irú ìrònú yẹn náà ló wá sí irú àwa náà lọ́kàn wípé a mọ̀ wípé ọ̀rọ̀ Nàìjíríà yìí, Ọlọ́run jẹ́ rí tèmi ṣe, òun ló kù táwọn èèyàn ń ṣe ń sìn. Kò sí wípé àwọn tó ń bọ̀ kí wọ́n fẹ́ bá kó lè bàjẹ́ kó bàjẹ́ ni. Ìyẹn làwa kan ṣe rò wípé náà kò yẹ kí nǹkan kó máa rí báyìí. Bọ̀gójú gbogbo ẹ̀ lọ, Ọlọ́run nìkan ló mọ nǹkan tí ẹ̀dá ò mọ̀. Ìgbìyànjú ni ẹ̀dá ń gbà, kò yé yín sìn. À ń gbìyànjú ni. Ẹni tó lóyún gan tó fẹ́ lọ bímọ ń gbìyànjú ni. Ó jí, ó sùn gan pàápàá gan, you try your luck, ó lè jí, ó dẹ̀ lè má jí. Ó jáde, ó mọmi gan, mi lè sápáyàn lórí, try lọ́rọ̀ ilé ayé yìí. Gbogbo nǹkan tá à ń ṣe yìí náà, ìgbìyànjú ni. Kọ́lọ́run kó wá dé ìgbìyànjú wa ládé. Brother mi àti sister mi, lórí àwọn nǹkan yìí, ire wà, gẹ́gẹ́ bí mo sọ pé ire wà nínú ibi, ibi dẹ̀ wà nínú ire. Gẹ́gẹ́ bí nǹkan tí TNT tó ń ṣàlàyé nígbà yẹn pé fáwọn tó wà nílùú òyìnbó, fi àwọn àpẹẹrẹ àwọn nǹkan tá a ti rí, àwọn nǹkan tí a mọ̀ tí Àgbàlá Gabriel tí wọ́n lè ṣe, irú bọ́n ṣe ń kọ́lé fún àwọn èèyàn individual yẹn. Ẹ wo nǹkan tẹ́ni yìí sọ now, and I'm pretty sure wípé téèyàn bíi 50 tán bá comment, a máa rí bóyá bíi 35 tó máa support nínú nǹkan tẹ́ni yìí sọ. Ìyẹn mo fi ní ẹ má jẹ́ ká fetí ìbínú gbọ́. Kò ní kó má ṣe bó ṣe ló dàbí wípé nǹkan tí TNT sọ gangan gangan, òun ni ẹni yìí gbà ló lọ dà láti kọ láti sọ, because TNT break ẹ̀ ní pieces lórí topic yẹn, lórí program yẹn. Mo gbàgbé, ó yẹ kí n lọ wá bọ̀ program tó ti pẹ́ ni, ó yẹ kí n lọ wá, kí n gbé wá, kí n wá fi sẹ́gbẹ̀ẹ́ méjèèjì yìí, ká fi kán wá, kéèyàn wá ṣe àgbéyẹ̀wò ẹ̀, bí ìgbà tó jẹ́ wípé bí ìgbà téèyàn jí ìwé wò ni, bí ìgbà téèyàn jí ìwé wò òun ni ẹni yìí. Mi ò sọ wípé ó ṣe mọ̀, nǹkan máa ń wà coincident tó máa ń ṣẹlẹ̀ sí mi gangan. Ìgbà míì máa fẹ́ sọ̀rọ̀ míì, máa fẹ́ ṣe nǹkan míì, ẹlòmíì á dẹ̀ ti ṣe, wàá fẹ́ sọ nǹkan kan, wàá kàn rí pé something like that. A lè ronú bákan náà, a lè jẹun bákan náà, ọ̀tọ̀ọ̀tọ̀ bọ̀. Ìgbà míì wà, ìrònú máa ń papọ̀. Ìgbà míì wà gan, a lè wọṣọ kan náà. Ah, ó sọ fún mi pàṣọ yìí ló fẹ́ wọ̀ náà, èmi náà mọ̀, coincident ó máa ń ṣẹlẹ̀. Òun ní nǹkan tó tèmi rí wípé ó ṣẹlẹ̀ yìí. Tó bá dẹ̀ jẹ́ wípé bóyá àdàkọ náà ni, doesn't matter. Irú ètè mi ń ṣe yìí náà, gẹ́gẹ́ bóyá jẹ́ pé àgbéyẹ̀wò lèmi máa ń ṣe, mo máa ń like máa ká sọ̀rọ̀ lórí àwọn nǹkan tó jẹ́ wípé ó make sense, a lè rẹ́kọ̀ọ́ kọ́ nínú ẹ̀, kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Now, kí ni mo fẹ́ lọ ń bẹ̀ ni pé iṣẹ́ tèmi wá lọ ṣe, because èmi ò ní fẹ́ go into nǹkan tó ń sọ yẹn much. Èmi máa fẹ́ jẹ́ kó jẹ́ pẹ̀yìn tí ẹ̀ ń wò nílé ni máa fẹ́ jẹ́ kó ní kálukú sọ opinion títí ẹ̀, ṣó ti yé yín sìn? But díẹ̀ tèmi náà bá fẹ́ sọ wípé àwọn wo ló fà á, ẹ jẹ́ kí n lọ gbé, màá gbé iṣẹ́ tèmi ṣe, màá gbé jáde wá. But ẹ jẹ́ ká kọ́kọ́ wo àwọn nǹkan tó fa irú ibi tílé ayé tó dé yẹn, irú ibi tílé ayé Nàìjíríà dé, irú ìdí táwọn ẹlòmíì gan fi sọ pé nílùú yìí sẹ, ẹ jẹ́ kó ní kálukú lọ, torí pé nǹkan tó ti tóbi jù ni. Ẹ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, bàbá wa àwọn náà wà ńbẹ̀, kọ́lọ́run jẹ́ kán pẹ́ fún wa. Bó tó máa lọ 8 years, tó bá lọ 8 years tó ọwọ́ ta ló fẹ́ bọ́ sí? Báwo ni ilé ayé ṣe fẹ́ rí ńgbà náà? Bó tó bá yẹ pé a lè ṣe ni, ó wù wá bẹ́ẹ̀ ni. Ẹ wo Dublin bó ṣe kéré tó yẹn, wọ́n dá dúró, ìbí ara UK náà wà.
A mọ̀ pé ẹnu wa ò lè kò. It's not pé ìyẹn jẹ́ èpè or something like that. Bóyá máa rí ní gbogbo ayé nìyẹn. Tó bá lóko bàbá ẹ̀ pọ̀, tó bá tún rí tẹlòmíì, wàá tún gbé, wàá bẹ́ẹ̀rì ní wípé, "Oh my God, tẹlòmíì tún tóbi ju ti bàbá tiẹ̀ lọ." Tó bá lẹ́nu Yorùbá òkò, tó bá ráwọn ẹlòmíì, wàá rí pé ẹnu wọn gan ò tí ẹnu ó worst ju àwa gan lọ. Bóyá yẹ kó rí gangan ni. But ìyẹn ò wá dífà wípé ẹni tó ń ṣe APC, ìwọ tó ń ṣe PDP, ẹni tó ń ṣe Yorùbá Nation, ẹni tó ń ṣe Biafra, à ń ṣe ọ̀tá ara wa. No, èèyàn jọ ni wá. A láti jọ nífẹ̀ẹ́ ara wa. A lè má jọ agree lórí ibì kan, a lè jọ agree lórí ibì kan. Ẹ understand? Aṣáàrọkọ àtìyàwó, bàbá àtọmọ, tí kan máa jẹ́ APC, tí kan máa jẹ́ PDP, bọ̀ ọ̀nà wo la fẹ́ gbé gbà, báwo la fẹ́ gbé kalẹ̀, òun gangan gangan ló matter. Ìjọ́mọ ènìyàn gangan òun ni kó má sọ̀rọ̀ nínú ìgbésí ayé wa. Kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ wo eléyìí náà, ká wá sọ̀rọ̀ lé lórí. Iṣẹ́ tèmi ṣe ó ìwà alẹ́ ẹ̀mọ́ pé mò ń tẹnu wọn now. Ẹ jẹ́ ká lọ wo àwọn eléyìí, ẹ jẹ́ ká gbọ́ nǹkan táwọn eléyìí fẹ́ sọ.
The Economic and Financial Crimes Commission, EFCC, Abdulrasheed Bawa, who traveled for lesser Hajj with his wife, children, parents, and other family members about a month ago. It was revealed that while in Jeddah and Mecca, they stayed in Sheraton Hotel, which cost about $15,000 for 10 days per room, and Mr. Bawa paid for six rooms, and the hotel accommodation for the trips is estimated to be around 300,000 US dollars. We understand the need for a religious pilgrimage for every personal individual, but we have failed in every possible thought to justify how Abdulrasheed Bawa could easily afford that luxury without batting an eyelid. It is of great concern to everyone how the chairman of the Economic and Financial Crimes Commission, EFCC, would opt in for such a luxury that was not funded by the government, even with an obvious knowledge of what his monthly take-home is. An agency like the EFCC is built on accountability and frauds at fund mismanagement, embezzlement, and other vices. If the chairman is therefore found wanting in any regard to the transparency of such trip funding, are we not making a huge mistake as a nation still having him in the position of power? It therefore remains no proper justification for the career of spending. We should therefore say that Mr. Bawa has continued to exhibit incompetence and unprofessionalism in managing the affairs of the agency. His never-ending display of ineptitude and his leadership will create greater mishap within the noble agency. The Coalition of Concerned Citizens frowns at the magnanimous exhibition of the corrupt practices, breach of public trust, and abuse of power by Bawa. Mr. Bawa needs to come clean on the way and manner he has prosecuted the anti-corruption fight and should therefore explain how seized assets by the EFCC have been sold without adherence to due process, which exclude all form of kickbacks gotten from such process. For the record, Mr. Bawa was found wanting and reported arrested and detained in 2019 at the Port Harcourt office of the commission, where he was the zonal head, on the fraudulent sale of trucks, which necessitated his removal and detention by the same EFCC for selling at least 244 commission seized patrol bearing trucks worth about 20 and 30 million naira each to his proxies at a ridiculous amount of 100,000 naira through a shady auction exercise. Also recently, a Lokoja High Court
Bàbá mi, ìyá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi, ṣe rí ilé ayé, ṣe rí wípé díẹ̀ la máa blame Àgbàlá Gabriel. Ẹ̀bọ̀ ó dá báyìí tí èmi àti yín tá a bá lè ṣe ìgbìyànjú láti jurú àwọn nǹkan báyìí síta, láti send ẹ̀ sínú group tẹ́ bá mọ̀, láti tún fi ṣe ọwọ́ sí àwọn ẹlòmíì tí tó máa fi kan Àgbàlá Gabriel lára, táwọn bá gbọ́rù nǹkan tẹ́ni yìí sọ. And I'm pretty sure wípé irú nǹkan tí TNT tí àwọn náà ṣe ń gbà náà lọ́hùn-ún, mo mọ̀ pé ó máa dọ́dọ̀ Àgbàlá Gabriel by one way or the other, wọ́n máa tag Àgbàlá Gabriel. Tí Àgbàlá Gabriel bá tún rí eléyìí, tó bá tún rí míì náà, wọ́n lè wo, wọ́n lè dárò, wọ́n lè ronú sí lẹ́ẹ̀mejì, wọ́n tún lè gbé, wọ́n tún lè jókòó, wọ́n tún lè Because nǹkan táwọn fi bẹ̀rẹ̀ gangan kọ́ lélẹ̀, nǹkan tágbàlá Gabriel fi bẹ̀rẹ̀ lélẹ̀, nǹkan tó fi bẹ̀rẹ̀ kọ́ lélẹ̀ ẹ́, nǹkan tó fi bẹ̀rẹ̀ kọ́ lélẹ̀. Ẹni tó sọ̀rọ̀ yẹn, ọmọbìnrin yẹn ti sọ̀rọ̀ púpọ̀ bọ̀. Àwọn wo ló fà á gangan? Àwọn tó fà á wọn lélẹ̀. Ṣe gbọ́ oye tán lọ fi ṣe hajj? Ṣe gbọ́ oye tí hòtẹ́ẹ̀lì? Ṣe gbọ́ oye tó jẹ́? Owó àwọn wo náà ń lò? Ṣe bówó àwa aráàlú ni? Ṣe bówó àwa ọmọ ìlú ni? Ṣe bí àwọn ẹ̀tọ́ tó yẹ ká máa gbà ni ẹ́? Àwọn wo ló sọ àwọn èèyàn doníbàárà? Ẹ wo lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ẹ wo lọ́wọ́lọ́wọ́ ìgbà tán change owó yẹn, ẹ wo iye èèyàn tó ti ara ẹ̀ lówó, ẹ wá wo iye èèyàn tó ta ara ẹ̀ di olòṣì. Ẹ wá wo nígbà tí owó tó wá bàjẹ́ yìí, àwọn ẹlòmíín ti di olówó tí tágbà náà ò lè wọnú ẹ̀. Bẹ́ẹ̀ náà dẹ̀ lẹlòmíì tó ti di olòṣì tó jẹ́ wípé tó máa fi padà lọ síbi tó ti wá, kò lè bọ́ nínú gbèsè tó kó sí. Àwọn wo ló fà á? Níbi tí àwọn kan dẹ̀ ti tó mọ nǹkan tó fẹ́ ṣe pẹ̀lú owó tó dẹ̀ jẹ́ wípé owó ará ìlú ni.
The Economic and Financial Crimes Commission, EFCC, Abdulrasheed Bawa, who traveled for lesser Hajj with his wife, children, parents, and other family members about a month ago. It was revealed that while in Jeddah and Mecca, they stayed in Sheraton Hotel, which cost about $15,000 for 10 days per room.
$15,000 per room, $15,000, tó dẹ̀ jẹ́ pé 1,000, ẹrù oyè àwọn tó kà lọ yẹn, ó lè jẹ́ èèyàn 50 kó tó mú ìyá lọ, ìyá ìyàwó ẹ, bàbá ìyàwó, ó dẹ̀ máa fẹ́ ìyàwó bóyá bíi mẹ́rin. Àwọn tó lọ bọ́n ṣe wà yẹn, wọ́n lè tó 50. $15,000 per room, per yàrá ẹyọ kan tá a máa sùn, tá a máa jí, 15,000. Kò ń ṣe per annum, kò ń ṣe per annum lọ, kò ń ṣe fọ́dún kan o, wípé òkè o, ẹ lè máa wá o, tẹ bá tún wá sí àjò o, tẹ bá wá lo holiday o, bíbá ilẹ̀ máa lò per room fún 15 days tàbí fún 10 days náà pé. Àwọn wo ló ń fìyà jẹ ará ìlú tí gbogbo wa dẹ̀ mọ̀? Bọ́jú gbogbo ẹ̀ lọ, gbogbo ẹ̀ la máa ń parọ́ mọ́ Ọlọ́run. Ọlọ́run gan fi wá sílẹ̀ kó ní kálukú ká exercise brain wa. Tá a bá mọ̀ wípé ìyà ń jẹ wá, because àwọn òyìnbó táwa wà nílùú òyìnbó, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà nílùú òyìnbó tó jẹ́ pé wọ́n ń sọ òkò sílé, wọ́n dẹ̀ ń sọ òkò yẹn torí pé ìmọ̀tara wọn, nǹkan tán fẹ́ jẹ ni. Wọ́n mọ òtítọ́ ọ̀rọ̀ wípé nǹkan yìí, nǹkan tán fẹ́ jẹ ni, tó yẹ kó support wípé no, nǹkan yìí, nǹkan tẹ̀ kò sí, kí ló kàn mí, kí ló kàn mí ni. Ẹni tó bá dẹ̀ rí ó níbi téèyàn bá ti ń ṣe lèèyàn ti ń jẹ. Àgbàlá Gabriel ò bá ní 50 acres ní ọ̀la wẹ́, ó ṣe òun náà ṣe, ó ṣe wàhálà ẹ̀. Bó bá tiẹ̀ ó kéré, ó tóbi, nǹkan kan á ṣàgbọ̀n sí lọ́wọ́. Full time kinní ló ń ṣe náà. Bọ̀ àkíyèsí tá à ń pè ní wípé àwọn àtúnṣe kan wà, torí nǹkan tó ń ṣe, iṣẹ́ gbogbo ayé ni, iṣẹ́ public ni. Ṣe understand sìn? Lóòótọ́ ẹlòmíì wà, etí ẹ̀ kọ, àwọn kan wà, ara wọn ò gba correction bó ṣe lè ń kó mọ. Kódà gan nínú àwa sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn kan ara wọn kan kò kó má jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ gan bọ̀, mo kàn fi sọ̀rọ̀sọ̀rọ̀ fi ṣe example ni wípé lórí àwọn ẹlòmíì wà tó jẹ́ pé bóyá tán bá ń sọ̀rọ̀, bóyá wọ́n pè sórí show wọn or bóyá wọ́n comment, gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ máa mọ àwọn kan tó jẹ́ pé don't go there ni, má tiẹ̀ lọ, má lọ tọ́ wọn. Tó bá ti tọ́ wọn, ó máa jẹ́ wotowoto ní, wọ́n máa fún ẹ tán ni. Ó lè jẹ́ pẹ́ lómi ìdẹ̀rẹ̀ tó bá comment gan, á ka comment, á dẹ̀ lóun appreciate. Ó bá bu, ó bá máa bù bọ̀, ara wa gba kíní jura wa lọ. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́, especially tí Pastor Àgbàlá Gabriel, pastor ni wọ́n, ara wọn máa gba ẹ̀gbin. Àwa máa sọ̀rọ̀, kékeré máa sọ̀rọ̀, àgbà máa sọ̀rọ̀, ọmọdé máa sọ̀rọ̀, obìnrin, ọkùnrin máa sọ̀rọ̀, bọ̀ ó wá kù sí wọn lọ́wọ́ ń sìn láti pick èyí tó bá máa wà okay, not for today, not for tomorrow, but for future reference and future purpose. Òun ni gbogbo orú nǹkan tí à ń sọ yìí.
Kọ́lọ́run kó ṣe dáadáa fún wọn. Bọ́ ibo ní gbogbo ọ̀rọ̀ yìí, ibo ló ti wá? Àwọn tó ń jẹ gúdú jẹrá. And at the end of the day, níbi tí òyìnbó, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, òyìnbó tí ò lẹ́sìn, òyìnbó tí ò ṣẹ̀sìn bọ̀, wọ́n respect òfin. Òyìnbó ká ní òfin, òun ni Ọlọ́run tiwọn. Wọ́n ti mọ Ọlọ́run rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn ò mọ Ọlọ́run mọ́. Good, fine, báwọn náà gbẹ́sìn wá fún wa, eh? Good, fine, but nísìnyí àwọn ò mọ Ọlọ́run bọ́, wọ́n mọ òfin, òun dẹ̀ fi ń to ilé ayé wọn. Èyí tó wá kù yẹn, ó kù pẹ̀lú àwọn àti Ọlọ́run lọ́wọ́. Òun náà ṣe lè rí ìgbésí ayé tó dáa láti lò. Ṣe rí gbogbo orú eléyìí tó ṣẹlẹ̀ yìí, tó bá jẹ́ lọ́dọ̀ òyìnbó ni, gbogbo wa pátápátá la máa mọ bí case yẹn bó ṣe ń lọ. Bọ́ ibi tẹ́ ẹ gbọ́ sí yìí, ibi tó wà yìí, ibi tá ti gbọ́ yìí, ibi tá ti wò yìí, ibẹ̀ ló parí sí. Àyàfi tó bá jẹ́ ìlú òyìnbó náà ti mú wọn, tó bá jẹ́ Amẹ́ríkà, tó bá jẹ́ UK náà ti mú wọn, good, fine, Justice ó máa dúró tranpé lé wọn lórí, gẹ́gẹ́ bí èyí tó yìí wà nínú prison nínú UK ń bíbà nínú wọn àtìyàwó ẹ̀. Tó bá jẹ́ Nàìjíríà ló ṣẹlẹ̀, wọ́n máa gbá sábẹ́ carpet ní gbogbo eléyìí tó ń sọ yìí, gbogbo ẹ̀ pátápátá, kò sí nǹkan kan. Lọ́jọ́ kìíní àná, ìgbà tí Buhari tó fẹ́ lọ, èyí tó lọ rent plane, tó sọ pé àwọn ti ní Nàìjíríà, èmi ò rí ibi tán ti tán tí wọ́n ti lo orú offence, èmi ò gbọ́ rí. Wọ́n lè sọ pé àgbọ́rọ̀ ìrì àfi àgbọ́ kínní ìrì àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Àwọn nǹkan kan ṣẹlẹ̀ ní Nàìjíríà tó jẹ́ pé tó bá gbá research lé lórí, wàá rí wípé no, Nàìjíríà yẹn nìkan náà ló lè ti lè ṣẹlẹ̀. Torí nǹkan tó fà náà ni á ti pọ̀ jù débi pé tọ́mọ bá ti pọ̀ jù ńgbà míì, ẹnu ò ní ká wọn. Ọmọ aṣa, ọmọ aláta, ọmọ kìnnìkan kìnnìkan, ọmọ tó máa lóun máa nà nínú, tó máa nà ìyá máa wà nínú wọn. Ọmọ bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́. Á ti pọ̀ jù, á ti pọ̀ jù débi pé pípọ̀ jù yẹn dẹ̀ rèé, yẹ ẹ̀ ń jẹ 80% nínú wa ni. Torí tó bá jẹ́ pé àpọ̀jù ni, àwọn èèyàn máa monitor ẹ pé okay, báwo ni case yẹn ṣe lọ, abẹ́ ara wọn ló máa ti lọ. Now, ẹ má jẹ́ ká fi yẹn gba àkókò, ẹ jẹ́ ká tún lọ sáré gbé mi wá, torí àkókò yẹn ò dúró dè yàn o.
Let's be fast, let's be fast. Oh yeah. We are packing everything. We are packing everything. Both the wheelbarrow and the umbrella and the reel. Oh yeah. Oh yeah, oh yeah, oh yeah. No wasting time, no wasting time.
Wọ́n kọ date síbẹ̀ o, date ló wà nísàlẹ̀ yẹn, tẹ́ bá wò dáadáa. September 25th òun ló ṣẹlẹ̀, 2023, 1:22 p.m. ní ọ̀sán ló ṣẹlẹ̀ ní Èkó, Ládékúnlé ní ó ṣẹlẹ̀ ní nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀. Irú àwọn eléyìí ń sìn, ta ló fẹ́ kọ́lé fún wọn? Irú àwọn eléyìí ń sìn, ta ló fẹ́ ra mọ́tò fún wọn? Irú àwọn eléyìí ń sìn, ta ló fẹ́ pa wọ́n lẹ́rìn? Irú àwọn eléyìí ń sìn, wọ́n ní ọmọ tó lọ sí school and gbogbo nǹkan tó ń kó lọ yìí, tán bá èyí tán bá mú nínú wọn, tún máa fowó gba bail wọn ni. Tó dẹ̀ jẹ́ wípé wọ́n mọ nǹkan tí wọ́n lè ṣe bọ́. Irú ṣọ́ọ̀bù tán bá kọ́ fúnrú àwọn eléyìí, wọn ò tiẹ̀ ní kọ́ fún wọn, wọn ò ní lè gbé fún wọn, wọn ò ní tó bẹ́ẹ̀ láti gbà wọ́n. Báwo kán tiẹ̀ wá kọ́ ṣọ́ọ̀bù tó jẹ́ pé ti mẹ̀kúnnù, àwọn tó lọ ṣiṣẹ́ ẹ̀ sanwó fún wọn, àwọn tó tún wá, báwo làwọn ọwọ́ ṣe máa tó ẹnu wọn ló ṣàbò lè gbèmí ṣe mí bó ṣe bá mi. Ìnira ṣe wá pọ̀ báyìí ní left and right nílùú Nàìjíríà. Ẹ dẹ̀ sọ wípé ẹ ń pe Ọlọ́run, ẹ dẹ̀ lẹ nígbàgbọ́ nínú Ọlọ́run. Ah, gbogbo àwọn tó dẹ̀ ń ṣe gbogbo òfin yìí, ẹ lè rẹ́ni tí ò mọ Ọlọ́run nínú wọn o. 99.9, 99.9 báwo? Tó bá máa rí èyí tó wà nínú wọn, either pastor, either imam, either afa, either babaláwo, díẹ̀ ló máa wà nínú wọn. Babaláwo tí mo mí ni pé mo kó gbogbo àwọn yẹn náà papọ̀ ni, mo kó gbogbo oníṣẹ̀ṣe papọ̀, pé tí wọ́n wá sọ pé bóyá àwọn tó ń jó oníṣẹ̀ṣe o, nínú gbogbo àwọn tó ń ṣòfin o, gbogbo àwọn tó ń ṣe irú nǹkan báyìí, Just like small kinní ló máa rí nínú wọn. Ok, àwa la, èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, mo ti sọ bẹ́ẹ̀ rí bọ̀, mo ti kó jẹ, mi ò sọ bẹ́ẹ̀ mọ́ wípé àwọn tó sọ pé ọmọ Ọlọ́run àwọn nìyẹn o. Àwọn tó sọ pé igi àti ọ̀pẹ òun ni Ọlọ́run tiwọn, àwọn nìyẹn o. Bọ̀ àwọn tó wá jẹ́ wípé àwọn ọmọ Ọlọ́run, àwọn àtọ́lọ́run wọn jọ ń sùn, wọn jọ ń jìnnà, wọn jọ ń communicate, wọn tiẹ̀ máa ń pe Ọlọ́run tó bá wù wọ́n gbà míì. Torí èyí tó bá jẹ́ pásítọ̀ nínú wọn, ó máa ń lọ sí Jerusalem bí ẹ̀ẹ̀mẹ́ta, ẹ̀ẹ̀mẹrin, ẹ̀ẹ̀márùn láàrin ọdún. Èyí tó bá jẹ́ mùsùlùmí, bó ṣe ń lọ sí múra, bẹ́ẹ̀ náà ló ń lọ sí àjì, ló ń lọ sí gbogbo ẹ̀, tó ń communicate, tó ní àwọn àáfàá ńlé tó jẹ́ pé 24/7 ni. But ẹ bá ń wá ìwà tó burú jù láyé, ìwà tó burú jù, ìwà tó jẹ́ pé òyìnbó tí ò lọ sí Saudi, tí ò lọ sí àjì, tí ò lọ sí Saudi, tí ò lọ sí kí ló ń porúkọ ẹ̀, wọ́n pé òyìnbó pé kó wá lọ sí Saudi tàbí kó wá lọ sí Jerusalem fún ẹ, á lóun kóun waste owó òun fún kíni, fún kí lòun fẹ́ lọ kákàkiri fún? Torí pé kíni, kàkà yín òun á fowó òun lọ fún ọmọ tí ọmọ tó ọmọ aláìní. Àti pé òyìnbó perfect, àwọn náà níwà tiwọn lọ́wọ́, but àwọn ò lọ sí church mọ́ sẹ́ẹ̀, àwọn ò lọ sí mọ́ṣáláṣí. Gbogbo mosque tó wà bí àwọn foreigners, wọ́n ti rà á tán lọ́wọ́ wọn, wọ́n ti fi ń ṣàṣàlátù, wọ́n ti fi ń ṣe church, African church náà ń ṣe ń bẹ̀. Ó káwọn lára gan ju àwọn tó ń ṣẹ̀sìn lọ. Àwọn gan tó jẹ́ pé mo lọ síbì kan, is it not 2 weeks ago, fídíò náà, mo ṣe fídíò náà bẹ̀, mo lọ sí Bar Beach kan ní ibí báyìí, mo ṣe àwọn videos kan náà ń bẹ̀, máa lò lọ́jọ́ iwájú ṣá. Kí ni mo fẹ́ fàyọ ń bẹ̀ ni wípé irú ibẹ̀ yẹn ń sìn, mo rí ibi tó jẹ́ church ń bẹ̀. Church yẹn, tó bá fẹ́ ṣe service ń bẹ̀, ó kéré títí àwọn tó máa ṣe service ń bẹ̀, ó máa tó èèyàn bóyá tí ò bá tó 1,000. Ẹ mọ nǹkan tó ń ṣe ń bẹ̀ ṣe, ẹ béèrè lọ́wọ́ mi, ẹ bá mi type ẹ̀ síbẹ̀ pé kí ló ń ṣe ń bẹ̀. Wọ́n gbé signboard síbẹ̀ ni. Tó bá fẹ́ ṣe tattoo, ó wà ń bẹ̀. Tó bá fẹ́ jẹja, tó bá fẹ́ jẹ kékeré kan, tó bá fẹ́, wọ́n ti fi bẹ̀ ṣe bí ọjà ń sìn nítorí kò sẹ́ni tó ń lò ó. Ibẹ̀ nìkan dẹ̀ kọ́, ó ti pọ̀ kákàkiri ń sìn bọ̀. Báwo ni ìwà wọn ṣe rí o? Ìwà wọn gbogbo ní kẹjẹ ká yẹ̀ wò. Corruption tó wà nínú ìlú Áfíríkà kò tó kò àlè, because òfin wà. Ó corruption náà wà nílùú òyìnbó, especially ní UK tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó pọ̀ bàjẹ́bàjẹ́. Ẹ ló máa sọ bíi 30 years ago, 20 something years ago, ẹ̀yin tẹ́ bá mọ̀ ń gbà yẹn, ó high gan ni. Bọ̀ nísìnyí, ojoojúmọ́ lòfin wọn le, ojoojúmọ́ lòfin wọn ń ṣe kínní. Tó bá hùwà tí ò dáa, tó bá ti wà lórí DBS ẹ, ó ní tó bá ti lọ sí prison rí, tó bá ti jáná iṣẹ́, ó ní àwọn ẹ̀ṣẹ̀ tó jẹ́ pé tó bá ti, ìwọ náà wàá máa ṣe ara ẹni. Bọ̀ Nàìjíríà ṣó lófin ni? Àwọn tó lófin, tó ń ṣe òfin yẹn, ọ̀ tẹ̀lé òfin tó ń ṣe náà, ọ̀ tẹ̀lé òfin tó ń ṣe. Ẹ wo orú nǹkan báyìí, ẹ wò.
Bend down, pack something. Gbogbo tó ń ṣe mi rí sí. Bend down, pack something. Look at you. See your oga.
Ta ló fẹ́ kọ́ pẹ́sọ̀ fáwọn eléyìí? Ta ló fẹ́ kọ́ búkà fún wọn? Ta ló fẹ́ gbá ṣọ́ọ̀bù fún wọn? Ẹ jẹ́ ká rí ìsìn pẹ̀lẹ́ ní tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn o. Ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ pọ̀ nínú nǹkan tó sọ o. Ọ̀rọ̀ pọ̀ gan nínú ẹ̀ o. Ẹ má jẹ́ ká fetí ìbínú gbọ́ o.
Ọ̀gbẹ́ni, fi ọ̀bẹ lẹ̀, lọ́kọ́ nǹkan tó fẹ́ kó. Ah! Lọ́kọ́ nǹkan tó fẹ́ kó jáde. Mr. Two Star.
Now, mi ò ní fẹ́ jẹ́ because a ti ń lọ sí bí one hour gẹ́gẹ́ bí mo ṣe ẹ jẹ́ ká wò ó bí ó ti rí bí how many minutes ní náà mọ̀ bọ̀. Òun ló sì ń pa tóbìnrin náà wà nínú àwọn ṣẹ́rí. Wọ́n ti jẹ́ pé kó gbé fún wọn nìyẹn. Gbogbo nǹkan tó lè kó yọ máa lọ pín ní, ó ń lọ pín ní ọ́fíìsì ni. Gẹ́gẹ́ bó ṣe máa ń ṣe ní Murtala Airport. Tó bá dé Murtala Airport, ó gba àwọn nǹkan tó yẹ kó gbà lọ́wọ́ ẹ ló máa gbà lọ́wọ́ ẹ. Wọ́n dẹ̀ máa pín ní. It's not pé bóyá mò ń guess, nǹkan tí mo mọ̀ ni. Wọ́n máa béèrè ní, "Ọ̀gá, which one? Èwo lẹ fẹ́?" Wọn gbogbo nǹkan tí ò yẹ kán gbà.
Wàá lọ sí, o máa dé airport, airport ló máa ti rí wípé ó mú tissue, ó mú sọ́wọ́, ẹ ó mú tissue tó yẹ kẹ́ fi sílẹ̀. Àwọn máa target yín. Tó bá ti wọnú toilet lọ, tó bá ti rí pé ó jáde, ó ti di dandan kó fọwọ́ náà. Wọ́n dẹ̀ mọ̀ pé ó ní ìdí tissue. Oh my day, Ọlọ́run máa ṣàánú o. Iṣẹ́ tó bá wà nínú toilet, ó ní ìdí tissue ń bẹ láti lò aṣọ́bìnrin. Tó bá rí omi lò ń bẹ̀, for the meantime tó máa fi ríbi tó ti fẹ́ lo omi, ó fẹ́ lo tissue, tissue yẹn máa mú sọ́wọ́. Tó bá ti rí epo wá bọ̀tà, àwọn máa rẹ́rìn bọ̀, wọ́n máa ní, "Do you need tissue?" Do you need what? Mo ti ṣe fún ọ bí ẹ̀ẹ̀mejì rí, mo walk away ni. Do you need what? So ó ní ìdá ti béèrè yẹn lọ́wọ́ mi. Àwọn tó ń gbà síbẹ̀ kán máa clean ní toilet ni o ní Murtala Airport. Ẹ̀yin tẹ́ bá ti witness, tẹ́ bá ti come across, ẹ bá mi fi sí comment section. Ẹ wo gbogbo àwọn eléyìí tí wọ́n máa lọ pin nílé, wọ́n máa pin ní tí wọ́n bá ti gbé dé ọ́fíìsì wọn. Ẹ wá wo àwọn tó ń dà sí kolobo, ẹ wo àwọn tó ń ba inú wọn jẹ́, ẹ wo àwọn tó ń ṣe bí ò ṣe wù wọ́n, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀. Bọ́dà mi àti sísà mi, now ẹ jẹ́ kí n wá gbé ti tèmi sí. Ẹ jẹ́ kí n gbé iṣẹ́ tèmi lọ ṣe, ẹ jẹ́ kí n wá gbé sí nsìn.
Irú homeless ní èèyàn kan sọ wípé èèyàn kan tó ń ṣe Àgbàlá Gabriel wípé tó bá kọ́ irú accommodation bá ó dẹ̀ tóbi dáadáa.
Tẹ bá rí, ẹ máa rí pé mo dárúkọ Àgbàlá Gabriel bẹ́ẹ̀ yẹn. Mo fi Ọlọ́run búra, July tí mo lọ fún holiday, òun ni mo ṣe fídíò yìí. Dublin ni mo ti ṣe ní Ireland, ní sorry, not Dublin, ní Limerick ni mo ti ṣe. Limerick ni mo ti ṣe. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Bọ́n ṣe kọ irú homeless ní èèyàn kan sọ wípé èèyàn kan tó ń ṣe Àgbàlá Gabriel wípé tó bá kọ́ irú nǹkan báyìí, yes, tó bá kọ́ irú nǹkan báyìí, àwọn arúgbó láti lè máa máa gbé bẹ̀, so that Yes, and ó make sense fún ẹni tó fún wọn ní irú idea yẹn.
àwọn arúgbó yẹn, gbébẹ̀, máa kọ́lé kan ṣo kan ṣo fún wọn.
Irú tí ò bá tiẹ̀ wá lè jẹ́ ilé olókè báyìí, tó bá tiẹ̀ wá jẹ́ bungalow,
tó ń tọ́ bá ti kú sí yìí,
ẹlòmíì ló tún máa take over.
Ní pé wọn kọ fẹ́yàn.
Yes, this is a very good idea, the best one, especially fún condition tí ìlú Africa wà, tí ìlú Nàìjíríà wà. Ó máa lè benefit àwọn ìṣọ́ nìkan tó máa tún wà lọ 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 ni. You can imagine, this is like it might be like maybe 10 acres gan pàápàá. Limerick ni mo wà yìí ni mo ti ń ṣe fídíò yìí gẹ́gẹ́ bí advice tán fún Àgbàlá Gabriel wípé irú nǹkan báyìí tó ń ṣe ní ìlú òyìnbó, irú eléyìí náà ń sìn ó wà fún. This is the, okay, student accommodation náà ló jẹ́, but ìjọba bíbáyìí wọ́n ń lò fún so many things. Ẹni tó bá wà homeless, wọ́n lè get apartment fún nírú bíbáyìí náà. Wọ́n fún student náà, àwọn tó apply fún student láti Africa, student visa tó ń fi wọlé, tán bá wá síbí báyìí, eléyìí tún máa cheap ju wípé bóyá wọ́n lọ gba hotel, because owó kékeré ló máa gbé irú àwọn eléyìí sílẹ̀. Ẹni tó bá ní accommodation issue náà láti ọwọ́ ìjọba ń sìn, bóyá any problem wà, small problem or big problem, wọ́n lè sáré wá wá accommodation fún níbí báyìí fún ìgbà díẹ̀ náà tó máa fi rí ilé gangan. Torí ẹ̀, irú nǹkan báyìí fún suggestion tí onítọ̀hún yẹn mú wá fún Àgbàlá Gabriel, this is the example tó jẹ́ pé ó lè jẹ́ apartment tó wà níbí báyìí sìn tẹ́lẹ̀ yóò bá fẹ́ tó bóyá bíi 2,000 gan, because a máa rí wípé nínú ilé yẹn ń sìn, nínú ọgbà yìí ń sìn, ilé tó wà níbí báyìí á fẹ́ tó 200.
Tán dẹ̀ kọ́ ní kéékèèké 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 bẹ́ẹ̀ ni. Kò jẹ́ bóyá jẹ́ nìyẹn. A ní kí a sáré, kí n sáré cover ẹ̀ so that a lè sọ̀rọ̀ lé lórí tí a bá fẹ́ ṣe program. Kò ń ṣe fún èèyàn kan náà, it might be for anybody else. Irú èèyàn tó bá láǹfààní láti ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, àǹfààní yẹn lè wà fún ẹlòmíì láti ṣe irú nǹkan báyìí. Ọlọ́run á kúkú ràn wá lọ́wọ́ ní agbára ní ọwọ́ Ọlọ́run. Kò jẹ́ bó ṣe jẹ́. Bye for now.
Ẹ máa rí pé pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣàlàyé níbẹ̀ yẹn, mo dárúkọ Àgbàlá Gabriel, but mi ò dárúkọ TNT, torí wípé èèyàn máa ń ṣọ́ra, especially èmi máa ń ṣọ́ra láti dárúkọ àwọn èèyàn. Nǹkan at the end of the day nǹkan máa ní à torí pé wọ́n fẹ́ ta kinní kan, torí ẹ̀ lọ́n ṣe dárúkọ lára tàbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ọmọ mẹ́kọ̀ọ́ wá bá ẹni mi, ọmọ Ìjẹ̀bú lèmi, ọmọ mẹ́kọ̀ọ́ wá bá ẹni mi. Ẹlòmíì lè rò bẹ́ẹ̀, ẹlòmíì dẹ̀ lè má rò bẹ́ẹ̀, but mi ò sọ̀rọ̀ anybody ní aburú, mi dẹ̀ sọ̀rọ̀ anybody láì dá, but ìgbà tó necessary ń sìn pé kí n dárúkọ, òun ló fà á tí mo wá fi dárúkọ. Mo dẹ̀ fi gbé kudos fún wọn ní wípé wẹ́ ẹnu TNT ni mo ti gbọ́ program tó ń ṣe fún Àgbàlá Gabriel yẹn. Bóyá èmi mo lè èmi rò ó tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá ti yẹ pé bóyá mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, èèyàn á kàn sọ̀rọ̀ lé lórí, just open láti discuss lórí ẹ̀. But nígbà tó ti jẹ́ pé ó rí bó ṣe rí ìsìn, òun ló fa ọ̀rọ̀ yẹn tó fi jáde. Now, brother mi àti sister mi, kí ni opinion titi yín bẹ́ẹ̀? Opinion titi yín òun ló matter. But ní láti ilẹ̀ pẹ̀pẹ̀, nílẹ̀ láti ilẹ̀ pẹ̀pẹ̀, nǹkan tí a mọ Àgbàlá Gabriel tán máa ń sábà ṣe òun ni eléyìí. Ẹ jẹ́ kí n gbé wọlé.
Ará Ifọ̀n. Kí lorúkọ yín, bàbá? Kí lorúkọ yín?
Saliu Lawrence.
Saliu kí ni?
Lawrence.
Lawrence Saliu. Ẹ ní orúkọ mi?
Lórúkọ mi.
Lawrence. Aráàlú bo ni yín?
Ìfọ́n.
Ará Ifọ̀n.
Bẹ́ẹ̀ni.
Ifọ̀n láì ibo ni Ifọ̀n wà? Ṣé Ondo State ní àníbo ni? Àbẹ́kìtì? Ondo ni. Ará Ondo ni yín. Báwo lẹ wá débì?
Mọ́tò ló gbé mi.
Mọ́tò ló gbé yín débí?
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ yín ńkọ́?
Wọ́n wà.
Kí ló ń ṣe yín gangan?
Ẹ̀yìn ló ń dùn mí àti orúnkún.
Ẹ̀yìn ń dùn mí, ẹ̀yìn ló ń dùn yín àti orúnkún. Ẹ pẹ̀lẹ́. Ṣé bí lẹ máa ń sùn ni? Mo rí pé ẹ̀yin yàgbẹ́ sára, ẹ̀ ń tọ̀ sára ń bì.
Ẹ̀yìn àtorúnkún ló ń dùn wọ́n náà.
Gbogbo aṣọ yín ló dọ̀tí báyìí.
Ẹ̀yìn àtorú, ẹni tẹ́yìn ń dùn, báwo lè fẹ́ rìn? Ẹni tórúnkún ń dùn, báwo lè fẹ́ rìn tó bá ti fẹ́ toilet?
Ẹ ò bẹ́ ṣe Àwọn ọmọ yín ṣọ́ mọ̀ pé wà ń bí báyìí? Àwọn ọmọ yín ò mọ̀ pé wà ń bì. I saw this man staying here looking so down, and I don't know how to even explain it. He's a very deplorable condition, and I decided to record this video. If there's anybody who knows this man who can help him, that's why I recorded this video. Please, if you have any idea of anybody who knows this man, you can come. He's at 7th Avenue, near 7th Avenue in Festac. That's where he is. Please send this thing around and let people come and help him. He's in pains. He's suffering. He's in pain and he's just living very badly and cold and everything. He might die here. We pray he doesn't die here. Please.
Ọ̀rọ̀ yìí pé you pray he doesn't die here, it's not kò lè work. Gbogbo nǹkan kọ́ ni àdúrà. Ó kàn jẹ́ pé àwọn Áfíríkà, nǹkan tó ń fi kó wa lómi ọbẹ̀ lọ nìyẹn. Reality leléyìí. Téèyàn bá sick, it's not pé we pray. Prayer ò lè ṣe léyìí, but nǹkan táwọn èèyàn lè ṣe gan kò sí, torí tó bá jẹ́ láyé ìgbà kan ni, ẹ sì máa rẹ́ni tó máa help. Kò tiẹ̀ ní worst tó bàbá yìí, kò ní worst tó something tó bó ṣe wà báyìí kó tó di pé ó máa ti ríyàn láti ṣèrànlọ́wọ́.
Bọ̀ àìmọye èèyàn tó jẹ́ pé òun gan fẹ́ràn lọ́wọ́ gan, ẹlòmíì máa kọ̀ọ̀kan jẹ́ pé wẹ́ ó dẹ̀ òun kó ṣe, kó ṣoore, kó ṣe, kó help ẹ̀, òun gan ò ní. Ẹlòmíì kan lè kọjá lọ kó fún ní nǹkan. Ẹ wo ìpọ́n ló ń toilet, tó ń ṣe gbogbo ẹ̀ níbi tán wà, because báwo ló fẹ́ dìde? Ẹni tó ti ní problem ẹ̀yìn, tó ti ní problem ní orúnkún, báwo ló fẹ́ ṣe? Ó lè jẹ́ pé problem kékeré kan ló ní, bóyá ilé kò sílé, kò sí kíní, something like that. Àìmọye tó wà ní títì tó jẹ́ pé kò ń ṣe wèrè. Ẹ wo èyí tí mo kọ́kọ́ gbé wálẹ̀ kan yẹn tó wà lórí àkìtàn, ẹ wo ọmọ méjì tó wà lọ́wọ́ ẹ̀, ẹ wo ibi tán ti ń wọ, ẹ wo irú life. Gbogbo ẹ̀yin tí ẹ sọ wípé bàbá wa ló lè ṣe ẹ́, bàbá wa ò lè dá kinní yìí náà ṣe. Yorùbá nation, no going back. Yorùbá ni mí, Yorùbá ni ìran mi. Àdúrà mi ni, ìbẹ́lọ́run tèmi ni wípé kọ́lọ́run ẹ kó jẹ́ kí ọ̀rọ̀ wa kó yéra wa láti lè pín lóní wọ́ọ́rọ́wọ́, sódà tó ní kálukú á lè eku á ké bí eku, ẹyẹ á ké bí ẹyẹ, ọmọ ènìyàn á fọhùn bí ènìyàn. Àṣírí bíbò wo? Kí ni àṣírí ẹwà tó wà lọ́dọ̀ àwọn òyìnbó? Òyìnbó ń tọ́jú arúgbó ẹ̀, ìyẹn lásán gan ti tó fún ojúrere Ọlọ́run. Ìyẹn gan lásán ti tó fún blessing láti ọ̀dọ̀ Ọlọ́run wá, láti ọ̀dọ̀ universe wá gan. Wípé látọ̀dọ̀ universe, ọba tó tún ní wípé ìkínú tiẹ̀ máa dùn. Òyìnbó tí ò wáyé láti tí ò bímọ, òyìnbó kàn máa, ó kàn máa sọ pé òun ò fẹ́ bímọ, á nítorí pé òun ò lásìkò fọmọ yẹn. Òyìnbó á sọ wípé òun ò lè bí ju ọmọ ẹyọ kan lọ torí pé income òun kò lè gbọ́ ju ọmọ ẹyọ kan lọ. Òyìnbó á nítorí pé mo ní ọmọ ẹyọ kan, mo dẹ̀ ní ológbò ẹyọ kan, mi ò lè bímọ mọ́ torí wípé mo ti wà okay báyìí. But Áfíríkà máa bímọ torí pé ẹ̀sìn ní ká bímọ púpọ̀, number one. Áfíríkà máa bímọ torí pé àmọ́ ọmọ tó máa sin wá. Áfíríkà máa bímọ torí pé àmọ́ ọmọ tó máa ṣe fún wa. Áfíríkà máa bímọ láì má ro ọjọ́ ọ̀la tí àwọn ọmọ yẹn. Áfíríkà ń bímọ torí pé láti ro ọjọ́ ọ̀la títí ẹ̀ wípé káwọn ọmọ yìí kàn ṣe, kán dogún tó ń dọgbọ̀n, kán ṣe fóun jẹ òun gangan gangan ni. Òyìnbó ń bímọ torí pé kọ́mọ yẹn tó kóun lè rówó fi tọ́, tó bá dẹ̀ dàgbà, kóun náà lè rí ilé ayé gbé, kó lè enjoy ara ẹ̀. Ẹ wo ìyàtọ̀ tó wà ńbẹ̀ nínú àwọn tó ṣe prayer àtẹni tí ò ṣe prayer, brother mi àti sister mi. Òyìnbó tí ò bímọ tó dẹ̀ tó ń gbégbé sí ayé ìrọ̀rùn nígbà tó dàgbà, tó jẹ́ pé ìjọba aróyìnbó tó jẹ́ pé kò ní owó, ìgbà tó máa fi di ẹni tó jẹ́ pé ìjọba máa cater fún gan, kò ní £50 nínú account, bọ́n máa ṣe ẹ̀tọ́ ẹ̀ fún gẹ́gẹ́ bí wípé ó jẹ́ ọmọ orílẹ̀-èdè, ẹ̀tọ́ wọn ni láti ṣe fún. Ta ló fẹ́ ṣe ẹ̀tọ́ wa fún wa? Ta ló fẹ́ ṣe ẹ̀tọ́ fún àwọn aláìní yìí? Pastor Gabriel tán ṣe ń sìn, á bú wọn, èmi kí wọn ni mo yìn wọ́n, but tọ́lọ́run bá kún wọn lọ́wọ́, kán bá wa wo irú àwọn eléyìí, kán jẹ́ kó pọ̀ ju àwọn tó jẹ́ pé irú ẹni tó ń pè ní Àǹtí Rámọ́tà. Àǹtí Rámọ́tà yìí, celebrity ni Àǹtí Rámọ́tà. Ó dé wa níwọ̀nba, ó kàn ní disability a little bit. Ó ń rìn, ó ń sọ̀rọ̀, ó mọ iye tán fún, ó mọ, Ọlọ́run bá ṣe wọ́n pé kó sáré lọ máa kólé yẹn. Jẹ́ ká gbé wò, ká wo fídíò tí mo ní mo lọ ṣe yìí, àti nǹkan tí TNT sọ, àti nǹkan tẹ́ni tó sọ̀rọ̀ yìí náà tóun náà sọ. Òun ní kẹ́jẹ́ ká ṣiṣẹ́ lé lórí. À ń kọ́lé fún individual yẹn. Irú ilé yẹn, irú ilé tó bá jẹ́ fún ti charity yẹn, ó máa wà ń bẹ̀ lọ títí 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 tí ni. Téèyàn kan bá wà ń bẹ̀, tó bá lọ, tágbà bá ti dé, tó bá ti lọ síbi àgbáńrè, ẹlòmíì ló máa gbé. Bẹ́ẹ̀ náà lọ ṣe ń ṣe ń bí báyìí. Bóyá ẹni tó bá lọ sí hospital nsìn, tó bá rí pé okay, ó ti lò bíi 3 months, 2 months, wọ́n ní ìdá tí arrange nursing home fún, care home fún. Care home yẹn, ó máa depend lórí bóyá kí ni income ẹ̀, kí ló wà nínú account ẹ̀, báwo ni family background, worú nǹkan bẹ́ẹ̀ yẹn, kó tó di pé ìjọba máa lè kọ́ mi wípé okay, ẹni yìí, bóyá 50% la fẹ́ fún, bóyá 90, bóyá 100 la dẹ̀ fẹ́ fún nínú nǹkan tó ní. But nursing home tíjọba bá fi sí yẹn, tó bá ṣe palẹ̀ mọ́ ńbẹ̀, ẹlòmíì máa gbàbẹ̀ náà.
Ó yẹ kíjọba náà kán lọ kọ́lé fún ni wípé ẹni yìí ó ti jẹ̀yà, ó ti jẹ́ kinní kan kó tó di wípé ó wá dàgbà. Èèyàn mélòó lèèyàn fẹ́ kọ́lé fún yín? Ó ní kẹ́ jẹ́ ká rò. Ẹlòmíì ò di kò tiẹ̀ need kò gbogbo akọ́lé ayálò ni, abímọ ayálò ní gbogbo ẹ̀ pátápátá. Fẹ́ ilé ayé yìí la máa fi sílẹ̀ sí àmú nǹkan kan lọ. Ara wa gan, àwa kọ́ la ní, because ẹni tó bá gbé sílẹ̀ kó tó di kinní sìn, ilẹ̀ gan ti jẹ nǹkan tó fẹ́ jẹ ń bẹ̀, ẹ̀mí gan ti lọ. Àwa kọ́ la ní, kò sí nǹkan kan ta ni. Ọmọ gan pàápàá gan ni. Torí ẹ̀ ló fi fà á tó jẹ́ pé ìjọba ó láṣẹ lórí ọmọ ẹ̀ jù wọ́ lọ. Áfíríkà lẹ̀ tí láṣẹ lórí ọmọ ju kí ìjọba lọ, because tó bá ṣọmọ ní bí ò ṣe yẹ kó ṣe, ìjọba máa gbà á lọ́wọ́ ẹ̀ ni. Kódà gan ajá, tó bá ṣe bó yẹ kó ṣe, ìjọba máa gbà á lọ́wọ́ ẹ̀. Ológbò, ó bá ṣe bó yẹ kó ṣe, ìjọba máa gbà á lọ́wọ́ ẹ̀ ni. Kí ni mo tiẹ̀ ní mo fẹ́ ra pa kí ló wọ́n ń pè ṣé cat ni àwọn ọmọ làwọn fẹ́ ra, èmi náà ni mo fẹ́ ra nǹkan kan. Mo wá ronú padà sí wípé wẹ́, tí n bá wá lọ fún holiday, báwo ni mo fẹ́ ṣe? Tí n bá lọ fún holiday 2 weeks, 3 weeks, mo ń láti wá ẹni tó máa care fún nǹkan tí n bá rà fún pet mi, bóyá ológbò ni, bóyá ajá ni. Mo dẹ̀ máa sanwó, mo máa ṣe insurance lé lórí, mo máa gbé lọ sí clinic. O kàn lè lọ kó fi ológbò sílẹ̀ o kó fi nǹkan kan sílẹ̀. In short, tólógbò bá rìn kiri lórí títì nínú estate yìí, tó bá ti rìn bóyá bíi 30 minutes, tó dẹ̀ jẹ́ pé bóyá etí ẹ̀ mọ̀ tẹ́ ẹ̀ rí or something like that ni, ó ti ẹ̀ rí tó jẹ́ pé àwọn èèyàn máa, oh my God, ẹ wo, ẹ má jẹ́ ká lọ deep deep, kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Brother mi, ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi, abẹ́yín àrọ̀ yín, ẹ bá wa pín ètò yìí. Kò ń ṣe torí ti tèmi, torí ti Àgbàlá Gabriel, àmọ́ bóyá máa dé ọ̀dọ̀ tiwọn. Ẹ bá wa tag àwọn tẹ bá mọ̀ wípé ẹ lè tag, ẹ jẹ́ kó rìn. Mo bẹ̀ wá ni, ẹ jẹ́ ká torí tọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ mọ̀ nípa wípé òkè, ẹ lè bá wa pé àwọn Ṣèyí Tinubu, ẹ lè bá wa pé gbogbo àwọn APC. Ah, bàbá wa lẹ ló kàn án, wọ́n dẹ̀ ti wá wà ń bẹ̀ ǹsìn. Gbogbo irú àwọn nǹkan báyìí, ẹ jẹ́ kó ìyípadà wà ń bẹ̀. Kí ni yìí worst sí lójoojúmọ́ ni. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ah, àwa gbàdúrà kẹ́mi ọlá kó gùn o, kẹ́mi yín kó gùn o, bọ̀ 8 years ni o, 8 years. Ìgbà tí Buhari lọ ń sìn, à ń ròyìn nǹkan tí Buhari ṣe nínú èpè, nínú àdúrà àwọn kan ń fún un. Àsìkò tí náà leléyìí, àwọn ọmọ Yorùbá, eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, ọmọ èèyàn fọhùn bí ènìyàn. Àtúfà àkókò yìí náà á fi ké sí gbogbo àwọn ọlọ́lá, àwọn ọlọ́lá tó wà nílẹ̀ Yorùbá. A ké sí bàbá wa Àyìndé Marshal, bàbá wa olóríire Ọ̀ṣọ́dì, ọ̀kan lọmọ Ọ̀ṣọ́dì, ẹ ti mọ Alhaji MC Olúọmọ, àwọn náà lọ̀kan lọmọ lóṣòdì. A ké sí gbogbo wọn pátápátá. Ọ̀rọ̀ yìí kò ń ṣe ọ̀rọ̀ èèyàn kan lórí gbogbo àwọn irú àwọn nǹkan báyìí. Ẹni gbogbo irú àwọn nǹkan tá a lè ṣe náà lélẹ̀ tó fi jẹ́ wípé fisẹ̀bílẹ̀ láì ká fi ṣètọrẹ àánú. Tá bá ráwọn tó fẹ́ ṣe, kán kún wọn lọ́wọ́. Eléyìí ò ń ṣe wípé kán máa kọ́lé fèèyàn ẹyọ kan ṣoṣo. Tá bá rí pásítọ̀ tó ṣe, táwọn ìmáàmù náà bá ṣe, bó ó kàn jẹ́ wípé most àwọn tó bá máa ṣe náà, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ṣèbá Áfíríkà ni, ìmọ̀tara ẹni nìkan ó ti pọ̀ jù fún wa. Tẹ́lòmíì gan bá sọ pé òkè òun tiẹ̀ fẹ́ gbówó sílẹ̀ kan ṣe, máa rí wípé wọ́n máa forí sú ni. Ta lèèyàn dúró dè? Ta lèèyàn sá fún? Ta lè ta ni? Ṣé wọ́n kọ́ sórí ni? No. But abẹ́ Àgbàlá Gabriel, tán bá tí kinní tó bá rìn, tó bá dé ọ̀dọ̀ wọn, a bẹ̀ wọ́n ni kán bá wa tú, kán bá wa ronú sí i. A ní kán má ṣoore fún àwọn tán jẹ́ star, a ní kán má ṣoore bọ̀, àwọn tún ṣe dárò àwọn tó jẹ́ pé wọ́n ti jẹun alẹ́ àná sùn yẹn. Kò ń ṣe pé kán kàn wá gbé rice ńbẹ̀ ni, kò ń ṣe pé káwọn kàn wá gba gàrí ni. Kò ń ṣe gàrí nìkan ló nídìí. Àìmọye ọmọ tí ò lọ sí school, àìmọye, ah, in short, àìmọye ẹni tó jẹ́ pé oògùn ló need, àìmọye ẹni tó jẹ́ pé nǹkan kékeré ló need. Òun gan tiẹ̀ need ilé, kò béèrè ilé, kò béèrè mọ́tò. Mọ nǹkan tó ní ìdílé má ju nǹkan 50,000, gẹ́gẹ́ bí nǹkan tí lady yẹn sọ wípé gbogbo àwọn yẹn kó tó rí Àgbàlá Gabriel, wọ́n máa ṣe kán tó jẹ
But tó bá ti já wọn tán lórúkọ tán lórúkọ yẹn, ṣó yẹ kó wá rí bẹ́ẹ̀? Irú àwọn bàbá yìí la mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní àárọ̀ ọjọ́ Àgbàlá Gabriel, tó jẹ́ pé àwọn náà máa ń mú lórí títì, àwọn náà máa ń lọ sílé wọn, àwọn náà máa ń bá wọn ṣe lot, tá a dẹ̀ máa rí lórí live ńgbà yìí. Ẹ á bẹ̀ yín o, I appreciate yín o, because nǹkan tèmi náà ń ṣe náà ni mo appreciate yín, iṣẹ́ lẹ ṣe, but níbi tó kù sí yẹn, kọ́lọ́run kó tún gbogbo wa ṣe. Ọ̀nà ibi tèmi ń gbà ṣe tèmi ó yàtọ̀, ọ̀nà ibi tó ní kálukú ń gbà ṣe tiẹ̀ ó yàtọ̀. Gbogbo nǹkan tá a bá ṣe náà, ká kó síwájú Ọlọ́run, kọ́lọ́run kó fún wa ní èrè ẹ̀ tó pọ̀, ká dẹ̀ rérè ẹ̀ náà lọ́dọ̀ àwọn ọmọ ènìyàn, because nígbà míì wà ètò yẹ ká fi dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, a máa máa dúpẹ́ lọ́wọ́ nǹkan míì, whereas tá a bá dúpẹ́ lọ́wọ́ ara wa, a tún máa ó tún máa múnú wa dán ní yínníyínní ká lè ṣe míì. A kí yín, a yìn yín. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe náà, a kí yín, a yìn yín. Ẹ̀yin tẹ̀ ń ṣe ní kékeré àti ẹ̀yin tẹ̀ ń ṣe nílá, a kí yín. Òun gan ló wù mí rántí gan. Tẹ́ bá rí i wípé account ló ń scroll lọ ní abẹ́ ẹ̀ kíní ọ̀dọ̀ mi níbí báyìí, ẹ máa rí i pé ìgbà tí mo ìwà tí mo yìí ṣe mùsùlùmí gan, ẹ rí i pé mo may Allah ni mo kọ síbẹ̀. Ẹ Allah subhanahu wa ta'ala kó reward yín ní ti kìíní bọ̀ nísìnyí. Ẹ mo táwa kàlítù, mo bólúwa dúró. Mi bá mùsùlùmí jà, mi ò bóníṣẹ̀ṣe jà, mi ò bá kìrìsìtẹ́nì jà, mo dá dúró ní dáńfó gedegbe, òun ni mo wà. Tá bá rí ẹ, kí làwa ń ṣe? Àwa ń sanwó iléèwé àwọn ọmọ. Àwa ò dẹ̀ béèrè ṣé mùsùlùmí ni ẹ́, ṣé kírísítẹ̀nì ni ẹ́, ṣé ò lẹ́sìn tàbó lẹ́sìn. Tá bá gbé àwọn nǹkan tí ó jẹ́ tá a lè fi dá sí i, tá bá gbé yẹ̀wò, tó bá wọ̀ tẹ̀, à á dá sí èyí tá bá lè dá sí ńbẹ̀. Bẹ́ẹ̀ náà dẹ̀ la máa lọ ń visit hospital. Bẹ́ẹ̀ náà ẹ̀wọ̀n wọn bá nǹkan tá bá lè ṣe, tá bá send nǹkan sílé náà kán fún àwọn aláìní, gbogbo àwọn tó mọ̀ pé à ń ṣe ẹ̀, a kí yín. Ẹ̀yin tẹ̀ dẹ̀ mọ̀ pé à ń ṣe náà, òun náà ni. Tẹ́ bá ti wo ìgbà tá a ti ń ṣe, tẹ́ bá lọ wo àwọn videos mi bóyá 3 years ago, 4 years ago, nǹkan tó ń roll níwájú nísàlẹ̀ yìí, bẹ́ẹ̀ ṣe máa bá ń bẹ̀ nìyẹn. Torí ẹ̀, it's not new, but torí pé Yorùbá ni mí, Yorùbá nìran mi, ó gba a lot of things tí máa ń ṣe lórí ayélujára tipẹ́tipẹ́, ó gba many most lọ́wọ́ mi. Ṣó ti yé yín sìn? Bọ̀ kọ́lọ́run kò ṣe dáadáa fún wa. Gbogbo ìta bá ṣe náà, kọ́lọ́run jẹ́ abá àánú Ọlọ́run ọba pàdé, ká dẹ̀ bá àánú èèyàn náà pàdé. Àrọ́mọdọ́mọ wa kán má gbégbá bára. Èyí tá bá sọ lọ́jọ́ títí òní, tó bá jẹ́ ṣẹ̀ ń bẹ, ẹ ṣe àforíjì tó pọ̀ fún mi. Ènìyàn ní mí, ẹnu máa ń gbé èèyàn, ẹ kò dẹ̀ sí bí èèyàn ṣe lè mẹ́kọ́ jẹ kó má ra lọ́wọ́. Ẹ ṣàforíjì fún mi. Mi ò wá láti wá búyàn, mi ì dẹ̀ wá láti wá fẹnu ẹ̀tẹ́ or ẹni àbùkù kan anybody. Ẹ kọ́lọ́run kó tún gbogbo wa ṣe, gbogbo wa la kù síbì kan. Èmi mo like correction. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ fẹ́ correct mi, but mo kàn máa ń fẹ́ kéèyàn bá mi wí lọ́nà tó lápọ́nlé. Ẹ kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Níbi ìbá la máa mú ètò wá sí, la máa mú wá sílẹ̀ sí lọ́jọ́ títí òní. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show, àyè ọpẹ́ yọ ṣíyọ lọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Àyè ọpẹ́ a máa yọ fún wa ní lórí ọmọ, lórí ọkọ, lórí ìdáwọ́lé wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ojú òní tì wá, ọ̀rọ̀ wa dayọ̀, bó ṣe máa rí nìyẹn. God bless you. One love. Bye for now.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Àǹfààní ńlá rèé láti ilé-iṣẹ́ Serimas Homes and Apartments fún gbogbo ẹ̀yin arìnrìn-àjò nílẹ̀ yìí àti láti òkè òkun wá sí ilẹ̀ Nàìjíríà pẹ̀lú owó tí kò gani lára láti fún ara ní ìsinmi aláìlẹ́gbẹ́. Fún gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ fún ara ní ìsinmi pẹ̀lú àwọn ohun amáyédẹrùn bí ìyàrá ọlọ́yẹ́, íńtánẹ́ẹ̀tì, ilé ìdáná àti àyíká tó rẹwà. Bákan náà, àǹfààní yìí wà fún ẹ̀yin tó fẹ́ darí padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Àyè tó dàbí ilé ẹni ni. Fún àlàyé, ẹ kàn sí ilé-iṣẹ́ Serimas Homes and Apartments ní nọ́mbà 2F, Akérèlé Extension, Sùúrùlérè, Lagos, Nàìjíríà. Ẹ pè 08066710843 tàbí 08149737740 tàbí +44 789 795 8178.